Ògèrè fún bàbá ni. And I say one thing.
Iṣẹ́ mi.
Dáhùn mi wà ọba àbí alọ́ba.
Nígbà tó máa fi wọnú FCID gan.
Lẹ́kan, Ṣeun, Ayọ̀, ṣé Gbẹ̀ngà tún wà ń bẹ̀? Gbẹ̀ngà, Tìjání, Àlàbá àti all of them. Only one ní ọmọ ọkọ 1/4. Since you have all these things, kí ló tún wá ká? You have all these things, all these informations at your disposal. So what are you looking for? What else do you want about Comfy? Everything about Comfy is out there. You don't need to stress yourself. Pray, Crown, why do you want to kidnap my son? Ó rò pé àwọn ọmọ tèmi ò lẹ́kọ̀ọ́. Ó rò pé àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́ lèmi bí. Tó máa sáré rí nǹkan tá máa ràn wòwòwò tó máa ranjú. He now has a sensitive question. I mean, yeah, a sensitive question. He said, "Are you the one to take the decision by yourself? To go. Maybe you are the one that will decide." He wanted to know, maybe he will inform his mother. He wanted to get that. He now asked, "Are you the one to decide on your own whether you will attend the show or you are going to inform your family member?" My son now said, "Now I will take decision by myself. I will take decision by myself." That was when he now posed that question on him and said, "Can you, okay, before we move further, before going further, can you please tell me about yourself? Can you please tell me about yourself? Tell me, I want to quickly run a background check on you. I want to know you more. I want to know you. I want to know more of your family. I want you to tell me more of yourself." My son now said, "Ah, more of myself? Why? Why more of myself?" That he was like, "Why more of myself? You said you want to promote me at Unilag. So why, what concerns you about my family?" He said he was not thinking like that. That was when he now screenshot his page and sent it to me. Ẹ ti rọ́mọ tí yà ń jẹ. Since you guys said I ran away from Nigeria and ran to Germany and still ran back to Nigeria and I still ran back. I ran back to Nigeria and still ran back to Germany again. Please, why don't you make use of all this? Make use of all this information to do whatever you wanted to do. Everywhere, everybody knows that I am from Okitipupa. My mother said, I mean, no, Iyabo says Ile Alapa is beside Baba Rifala's house after the first junction. Can you please leave my son alone? K Crown. K Crown. Hey. Hey, hey. Hey. K Crown. You want to kidnap my son, right? He now followed my friends. He followed the people that follows me, the people that he just followed, he followed some people like that. He was following them around social media. Just because you want to kidnap my family member, K Crown. K Crown.
Ìmọ̀kímọ̀ kò máa gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró o. Ẹnikẹ́ni tó bá gbèrò ìkà yóò forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ah, bẹ́ẹ̀ ṣe rí mi yìí, I don't just drag people anyhow. I don't drag people anyhow. You come for me, I come for you. Adéwùmí sent K Crown. Adéwùmí Làgàtà, because aṣọ Làgàtà ló wà lọ́rùn ẹ̀ yìí. Aṣọ Làgàtà òun jersey Làgàtà ló wà lọ́rùn ẹ̀ yìí. Tẹ́ bá tẹ̀ ti fún wọn ní change, anything tẹ́ bá ti rí tẹ̀ ti fún wọn, they are ready to go to any length. They are ready to go to any length láti ṣe, láti jẹ́ṣẹ́ yẹn. Ẹ̀yẹ just look at bí Àrífà bó ṣe wá information dé ìlú mi. Ó wá information dé ìlú mi. Àrífà wá information dé ìlú mi ní Òkìtìpupa ní ẹ̀gbẹ́lé bàbá Rífálà. Hey, K-Crown, go and meet Arifa. Arifa will take you to that Iyabose's house. You can carry Iyabose. Please carry Iyabose. Okay? Tosin Ilesanmi is there. All these people, you can go to them láti lọ wá, láti lọ gba information. Why do you want to kidnap my son, K-Crown? Why do you want to kidnap my son? Abi the day this boy told us on live that you stole his 50,000. Ṣé mo lọ kúkú ẹ̀ wá ni? Ṣé did I cook any of your story? Eh? The day this guy told the social media, everybody, that you stole 50,000 from the money they sent you to him. He said you stole 50,000 out of it. This 50,000 was now contributed on Margot Triano's platform to give to that boy. Ẹ jọ̀ọ́, kí lorúkọ ọmọ yẹn náà, ọ̀rẹ́ Mohbad yẹn? What's the boy's name, ẹ jọ̀ọ́? Kí lorúkọ ọ̀rẹ́ Mohbad yẹn náà? This boy. Ẹ jọ̀ọ́, ṣẹ̀ṣẹ̀ Prime Boy. It was Prime Boy that busted K Crown on this social media. I don't cook story. I don't know how to cook somebody's story. Somebody that I don't know. Why will I be forming story on your head? It was Prime Boy that said you stole 50,000 naira from the money they sent you to him. He said you stole 50,000. And I called you out. Eh? And I called you out that K Crown, why must you steal the Prime Boy's money? You know that this boy is in problem. Why did you do that? Ṣé ó ti pọ̀ jù ní láti kìlọ̀ fún ẹ tó bá jábúrò mi? Won't I caution you? Ṣé màá jó lọ jalè wá fún mi ní kó wá tún kó wá gbé mi nulẹ̀? Because tó bá jalè, in fact, tó bá lọ ṣe nǹkan tó ju bẹ́ẹ̀ yẹn lọ, they will carry your sister. Tó bá bá sister nínú ilé, wọ́n máa gbé. Because of that, I cautioned you. Mo dẹ̀ pariwo síta. Mo pariwo síta. Yes, my dirty history. Okay. Olórí burúkú ni yín. Ẹ lọ, all of you should go and meet Lati for my dirty history. I mean, for I don't have dirty history. Go and meet Lati for my story, okay? Go and meet Lati for my story. Anything you want to do, you do it. Go and meet Lati for my story, okay? So I don't know why you guys cannot go and meet Lati and Arifa and Margot Triano for my story. I don't know why you guys, why do you want to kidnap my son, K Crown? Why? Why do you want to kidnap my son? Àtìgbà tí, since when You that you should stop stealing because Prime Boy said you stole 50,000 naira from the money they sent, that the money they gave you to go and give Prime Boy, you stole 50,000 naira from it. And I cautioned you. Is that a crime? It was even on Mangotriano platform that they contributed this money together to give to Prime Boy this very day. What is my offense? Can I know my offense? K-Crown, the kidnapper, you wanted to kidnap my son. Eh? You wanted to kidnap my son. Ó ti rí ọmọ ojú ọ̀rọ̀ lárí tó ń pè ní Ọláríyọ̀nà ìbáná ṣe ń sọ. Eh? That you should not tell me o. Eh? Because ìwọ ló bí. Hi, Elias, hi. Ṣé ìwọ ló bí that you say you should not tell me? That you are now inquiring from him whether he will tell anybody in his family? You wanted to kidnap my son because that's the format of the kidnappers. Àwọn wo ló tún rán ẹ níṣẹ́? Àwọn wo ló ń rán ẹ níṣẹ́? Ẹ́ àwọn wo ló ń rán ẹ níṣẹ́? Ẹ̀yin tara Tọ́lá ní wàá fẹ́ lávísì. You go explain tayo. Orí ẹ̀ burú, ta ló explain? Who is explaining to you? Kò ní dáa fún ẹ. Who is explaining to you? Orí ẹ̀ dàrú. Who is explaining to you? K-Crown, orí ẹ̀ ti burú o. Your head, e don, ó ti bàjẹ́, orí ẹ̀ ó ti bàjẹ́. Light of God, orí ẹ̀ dàrú, bully pa ẹ́, bully kò ní dáa fún ẹ, kò ní dáa fún ọmọ, wọn máa gbọ́ ọmọ ẹ pa ni. Bí ẹ K-Crown bó ṣe fẹ́ lọ, bó ṣe fẹ́ kidnap ọmọ mi, wọ́n máa kidnap ọmọ ẹ bẹ́ẹ̀. Ọmọ ẹ máa bọ́ sáwọ́, máa bọ́ há. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀yin tá a sọ pé mi bully K-Crown because you want K-Crown to kidnap my son, wọ́n máa gbọ́ ọmọ yín pa, ọmọ yín máa di àgbẹ̀ pa, ọmọ yín máa bọ́, ó máa ṣìrìn. Ọmọ yín á ṣìrìn, ọmọ yín á bọ́ sọ́wọ́ alágbèépa, ọmọ yín máa bọ́ sọ́wọ́ alágbèépa. So you don't want me to call K-Crown out? That why did you want to kidnap my son? You don't want me to call him out. Ẹ wá ń kọ́ síbí pé mi bully, ayé yín máa bàjẹ́. Ọwọ́ tó fi kọ́ yẹn, wàá fi parẹ́. Ọwọ́ tó fi kọ́ yẹn, ìwọ Light of God, wàá fi ọwọ́ yẹn, wàá fi parẹ́. Olórí burúkú. Aláyé bàjẹ́. K-Crown, how much were you given to come and kidnap my son? To want to kidnap my son, how much were you given, K-Crown? How much? Ebi tó ń pa mọ́nàmọ́ná kú ló máa pa ẹ́ kú, K-Crown. Ebi tó ń pa mọ́nàmọ́ná kú ló máa pa ẹ́. K-Crown, how much were you given? Èló ni Adéwùmí fún ẹ kó wá fi kidnap ọmọ mi, K-Crown? Ẹ gbà mí lọ́wọ́ Adéwùmí àti K-Crown. Ẹ gbà mí o, K-Crown àti Adéwùmí máa fẹ́ kidnap ọmọ mi o. K-Crown and Adéwùmí wants to kidnap my son o. Ẹ gbà mí o, nǹkan kò gbúdọ̀ ṣọmọ mi o. K-Crown àti Adéwùmí, nǹkan kò gbúdọ̀ ṣọmọ mi o. Adéwùmí Adéṣídà yìí, nǹkan kò gbúdọ̀ ṣọmọ mi o. Adéwùmí Adéṣídà, nǹkan kò gbúdọ̀ ṣọmọ mi o. K-Crown, nǹkan kò gbúdọ̀ ṣọmọ mi o. Adéwùmí Adéṣídà, nothing must happen to my son o. Nothing whatsoever must happen to my son. Adéwùmí Adéṣídà, Adéwùmí Adéṣídà, nothing must happen to my son. I don't know what I've done for you. I don't know my offense. I don't know what I've done for you. Because Lati was cursing me seriously on his page. And you were there gifting money guns. You were there gifting money guns. The something is there. The video is here. Anytime tó bá ti gbẹnu lé báyìí, wàá máa ṣe tàtàtà ni. Wàá máa ṣe tàtàtà ni. Wàá máa ṣe tàtàtà ni fún kínní. And I called you out that why must you be doing that? Kí ni mo ṣe fún ẹ? Kí pé kí ni mo ṣe?
Sọ kọ́ńtọ̀kọ̀tọ̀ tó bọ́ síta, tó ń sọ oríṣiríṣi, tó ń sọ pé òun pay back. Now tí bá ṣe pé ìwọ ló fún olórí burúkú ìlú, because they don't just work like that. All these bandits, they don't just do something like that. It is either they want to do it to make sure to satisfy and to want to appease to ẹni tí wọ́n ṣe fún wípé I am good person, I can work for you, you can be sending me this kind of errand. Nǹkan tárífà ṣe nìyẹn. He gave Arifa 100,000 kó wá máa fi ṣe oríṣiríṣi tó ń ṣe. Adéwùmí, nothing must happen to my son. Adéwùmí Adésídà, nothing must happen to my son. Adéwùmí Adésídà, look at your errand boy ní bíbá tó fẹ́ lọ kidnap ọmọ mi. Look at one of your errand boys tó fẹ́ lọ kidnap ọmọ mi, Adéwùmí Adésídà. Look at one of your errand boys. Kí ló ń wá family background mi fún? Èyí tí Làtà àti Arífá tó gbé síta àti Magotriano tó lọ gbé sínú Purity Google paper, ṣé kò tí ì tó ni? Ṣé those ones, are they not enough? Are those ones not enough? All the information in the Purity paper and the one with Magot Lati and Arifa, are they not enough for you guys to work with? Are they not enough for you to work with? Kí lẹ ń wá ká? Adéwùmí, kí ni mo gbà lọ́wọ́ ẹ? Adéwùmí, what have I done for you? Kí ni mo gbà lọ́wọ́ ẹ? Kí ni mo rà nínú gbá ẹ tí mi ò sanwó? Ẹ́ Adéwùmí, what is my offence to you? Adéwùmí Adéṣídà. Adéwùmí Adéṣídà. Ẹ bá mi pe abọ́ra jẹ̀bi kó wá bá mi kó dáhùn question nísìn kíá. Tó bá tó ọ̀la ń sìn, this guy will go on his life and we start shouting. A máa sunkún bí ẹni tó ń fi ọwọ́ tó fẹ́ fọ́ ẹkùn ẹ̀. A máa sunkún bí ẹni tó fẹ́ fọ́ ẹkùn ẹ̀. A máa pariwo Comfy o. Ah, Comfy has started dragging K Crown again. He has started dragging K Crown. He is mentioning Adesida. Look at them. Just look at them. Just look at them. Adéwùmí, ojúkorojú láti rí tó ń fún Arífá ní 100,000. And this guy does not do this kind of work just like that o, no. He does it for incentives. K-Crown, ojú ẹ̀, àṣírí ẹ̀ ti tú. Ojú ẹ̀, àṣírí ẹ̀ ti tú. Ó ti tú. Ojú olè rèé o, ojú olè rèé, ẹ wo ojú kidnapper. Ojú kidnapper lélẹ́yìí o. K-Crown is a kidnapper. K-Crown is a kidnapper. You are a kidnapper. K-Crown is a kidnapper. K-Crown is a kidnapper. You wanted to kidnap my son. Àṣírí ẹ̀ tú, àṣírí ẹ̀ tú, o fẹ́ kidnap ọmọ mi. You want to kidnap my son. Àṣírí ẹ̀ tú, K-Crown. Àṣírí ẹ̀ tó tú kò ní bò. Àṣírí ẹ̀ tó ti tú, K-Crown, kò ní bò. You are a kidnapper, K-Crown. You be the one they been using. Ìwọ ni wọ́n ń lò. Ìwọ ni wọ́n ń lò. Ó jẹ́ lọ gbowó lọ́wọ́ Wùmí àtàwọn olórí burúkú tìmú ẹ̀. Ó jẹ́ lọ gbowó lọ́wọ́ wọn kó kọrí sí Òkìtìpupa. Gbowó lọ́wọ́ wọn kó kọrí sí Òkìtìpupa. Lọ́ba tó sìn bẹ́ẹ̀, tó sìn lé sanmí. Ìyá Bọ́sẹ̀ wà ń bẹ̀ nílé Àlàpà. Go and meet Ìyá Bọ́sẹ̀ ní ilé Àlàpà. Ẹ lọ gbé. Ẹ lọ gbé mọ́lù ẹ̀ tó ń tero. Kí ló ń wọ́ ọmọ mi fún? Ẹ lọ gbé mọ́lù ẹ̀ tó ń tèrò. After all, Ìyá Bọ́sẹ̀ kò sí wúlò tó wúlò. Ẹsẹ̀ ti gbẹ tán mọ́lẹ̀. Ẹ lọ gbé Ìyá Bọ́sẹ̀. Ẹ Son. They wanted to kidnap my son. K-Crown àti Adéwùmí Adésídà wanted to kidnap my son. K-Crown, bọ́ síta kò ní rárá. Bọ́ síta kò mo máa wá chat yẹn. I will me èmi máa wá. Please, can you? He wanted to kidnap my son for number one, ransom. Secondly, they are looking for information. They wanted to kidnap his enemy. Shey you understand? When they kidnap him, they will take him somewhere like bó ṣe ṣe fún Samson Job. They will want to collect kí ló ti máa pè é? They want to collect kí ló ti ransom. Then they will be torturing his enemy to ask information from him. K-Crown, you are a thief. You are a bandit. K-Crown is a social media bandit. K-Crown, you are a bandit. You are a kidnapper. You wanted to kidnap my son. You are a criminal. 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 Látijọ́ tí mo ti mi ò dárúkọ K-Crown rárá. Olórí burúkú wọn, you will see them. They will say, "I'm dragging K-Crown o, I'm dragging K-Crown o, I'm dragging K-Crown o." You will see them crying on Abora Jebi's platform tomorrow. I will try. I will try to. I will try. You can come up. Ìyá Ọ̀yọ́, ẹ̀kọ́ lẹ́sẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ sọ̀rọ̀ lánàá. A lè kó ọ̀rọ̀ èèyàn, ìyá Ọ̀yọ́.
Disconnected.
Ẹ káalẹ́ mà. Pátá ọmọ yín máa sọnù, ikú máa já ọmọ gbà lọ́wọ́ yín. Gbogbo ìgbàlá tẹ̀ ń rún àwọn èèyàn mo máa torment Madam Comfy àtàwọn ọmọ àti family ẹ̀. Gbogbo ìgbàlá ẹ máa sọ ọmọ nù, ẹ máa gbọ́ ọmọ gbìn ni. Ẹ máa ṣòfò ọmọ, ẹ máa ṣòfò ọmọ ni. Ẹ máa ràrìnà, ọmọ yín máa sọnù lójijì, ọmọ yín máa dòkú mọ́ yín lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀yin olórí burúkú tó bá rán yín níṣẹ́ ẹrú, ẹ ṣe kí tọmọ jẹ, ẹ ṣe ń jíṣẹ́ ẹrú kiri ẹ torí àtẹnujẹ, torí olè. Ẹ lápá ẹ lè ṣiṣẹ́, ayé yín ti bàjẹ́, kékeré ayé ẹ ti bàjẹ́. Ẹ young boy like you, kò ṣiṣẹ́, ò lè ṣiṣẹ́, ó wá ya alápá má ṣiṣẹ́, wá ṣerú owó kiri, ó ń ṣerú ẹgbẹ́ kiri. Ẹrú ẹgbẹ́ ló máa ṣe kú. Àwọn ọmọ ẹgbẹ́ wọn tún máa pick ẹrú ẹgbẹ́, wọn tún máa ṣe gbogbo nǹkan tó jáde lára ẹ̀, wọ́n máa ṣerú ni tó máa fi kú, tó máa fi jáde láyé. Wọn ò ní ṣoríire. Gbogbo ipá yìí, olórí burúkú yìí, àti ọmọ arífà o, àti ọmọ làtí o, gbogbo ipá tẹ̀ ń ṣerú owó, tẹ̀ ń ṣerú owó, tẹ̀ ń jíṣẹ́, tẹ̀ ń ṣe jíṣẹ́ pàyànpàyàn, gbogbo ipá tẹ̀ àrọ́mọdọ́mọ yín, ẹrú owó lẹ máa ṣe kú. Ẹ máa ṣerú ẹgbẹ́ mi ní bàtà gbẹgbẹ́ yìí. Ọmọ yín máa sọnù, ẹ máa sọnù, ọmọ yín máa dòkú mọ́ yín lọ́wọ́. Gbogbo yín pátá èyí tẹ̀.
Ṣiṣẹ́ ibi yìí, olórí burúkú ni yín ni. Tó bá ti yá pẹ́pẹ́ sí, ẹ máa jáde, ẹ máa ní ẹ̀ ń ṣe justice for Mohbad. Ṣé justice for Mohbad àbí justice for inú yín? Justice for inú yín, justice for àtijẹ àti mu yín. Ẹ̀yin olórí burúkú, ẹ̀dẹ̀ mọ ẹ̀dẹ̀ ṣe justice ọmọ ọlọ́mọ, ẹ sọ́ di rádaràda torí pé ẹ fẹ́ jẹun, torí pé ẹ fẹ́ jẹun, ẹ torí pé ẹ fẹ́ jẹjẹkújẹ. Ẹ̀ẹ́dẹ̀ mọ ẹ̀dẹ̀ ta dignity yẹn, ta dànù. Ẹ ní integrity, common integrity kò sí láyé yín. Ayé yín ti bàjẹ́, ayé yín ti polúkúmuṣu. Làgàtà làtí àrífà, gbogbo yín, k slave àti super slave, negative vibes. Ayé yín ti bàjẹ́, ayé yín ti ta. Gbogbo àwọn tí Wùmí ló wá sunkún bíbà yìí, kí lẹ̀ ń sunkún fún? Sọ ẹ̀yin lẹ rán wọn ṣẹ́, ẹ̀yin lẹ rán wọn ṣẹ́, ẹ̀yin lẹ ní kó máa mú, kó máa torment àwọn èèyàn kiri, àwọn tó bá ti sí side yín, pé kó máa mú, kó máa shut wọn up. Ayé yín ti bàjẹ́. Adéwùnmí, olówó ogbó tí sílẹ̀kùn fólè, ayé ẹ̀ ti bàjẹ́. Olórí burúkú obìnrin, kò ní da fún ẹ. Bó ṣe máa pọ̀ ọmọ ẹnìyẹn, bó ṣe pa Mohbad. Àdàbí tó bá ti jẹ́ pé owó tó fún wọn yẹn, òun fún wọn pé à ó pé kọ́ lè rí justice ni. Àdàbí tó bá ti jẹ́ pé kọ́ lè gba justice rú ni. Gbogbo yín pátá, ẹ máa fojú sunkún ọmọ, ọmọ yín máa ráre kú láyé ni. Ẹ̀yin olórí burúkú èèyàn yìí, ẹ máa ọmọ yín máa dòkú, ọmọ yín máa dòkú. Gbogbo ẹ̀yin tẹ́ ń jíṣẹ́ jẹ́ tòrútòrú, tẹ́ ń jíṣẹ́ ibi nínú justice yìí, gbogbo yín pátá, ẹ máa gbọ́mọ sí ni, ẹ máa gbọ́mọ gbèbí iṣu ni. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé àwọn ọmọ ọlọ́mọ kiri.
Ah, okay.
Torí pé ó ẹ̀pọ̀ àwọn èèyàn ń complain.
Sorry.
Gbogbo yín tẹ́ ń ṣiṣẹ́ ibi, tẹ́ ń ṣiṣẹ́ ibi nínú justice yìí, tẹ́ ń trail àwọn èèyàn torí pé wọn ò wá sí side yín, kó wá gbowó, kó máa máa bú bàbá Mohbad àbí kó máa máa bú àwọn èèyàn tó dúró lórí òótọ́, gbogbo pátá ẹ máa gbọ́mọ gbìn ni. Àdàbí tó bá ti jẹ́ pé iṣẹ́ tẹ̀ ń ṣe pé à lórí òótọ́ lẹ̀ ń ṣe ni. Àdàbí tó bá ti jẹ́ pé à ókè pé kẹ́ lè mú kẹ́ lè dá gbogbo ẹ̀rú ni. Ẹ̀yin olórí burúkú, ẹ ti mú, ẹ ti pariwo bàbá Mohbad, ẹ ti parọ́ mọ́ bàbá Mohbad, pariwo, parọ́, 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 parọ́. Ayé yín bàjẹ́ náà ni, ayé yín bàjẹ́ sí ni, ayé yín ò látúnṣe. Ẹ parọ́ mọ́ Madam Coffee títí tí ayé yín bàjẹ́ náà ni. Bẹ́ẹ̀ ṣe parọ́ mọ́ àwọn host káàkiri, host True Justice, ayé yín bàjẹ́ sí náà ni. Ayé yín dẹ̀ máa máa bàjẹ́ sí ni. Ẹ ní láyọ̀ tilétilé, ẹ ò ní láyọ̀ tọ̀nàtọ̀nà. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá, gbogbo ìpátá tẹ́ ẹ̀ mú, tẹ́ ẹ̀ ń trail àwọn ọmọ ọlọ́mọ kiri, tẹ́ ẹ̀ ń trail àwọn èèyàn kiri, lágbára Ọlọ́run, gbogbo ìpátá, ẹ máa ṣòfò ni, ẹ máa ṣòfò ni, ẹ máa ṣòfò. Àwọn ọmọ yín máa ráre kú láyé ni. Àwọn ọmọ yín ò ní jẹ́yàn bí ẹ̀yin ò ṣe jẹ́yàn yẹn. Bẹ́ẹ̀ ṣe jẹ́yàn tẹ́ mú, tẹ́ ń ṣerú ẹgbẹ́ kiri, tẹ́ ń ṣerú owó kiri, bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín ò ṣe ní jẹ́yàn. Àwọn ọmọ yín máa sọnù náà ni. Wọ́n máa gbọ́ ọmọ yín gbìn ní, ẹ máa gbọ́ ọmọ gbìn bí iṣu ni. Gbogbo ìpátá tẹ́ ń ṣiṣẹ́ ibi yìí, ẹ̀yin ìkà yìí, ẹ̀yin ìkà olórí burúkú, ẹ máa sunkún kú ní sẹ́ẹ̀. Ìwọ olórí burúkú yìí, ó ti forí gbègún, ọmọ ẹ máa sọnù, ó máa gbọ́mọ sí, ó máa gbọ́mọ sí. Bí bàbá Mohbad ṣe fojú sunkún Mohbad, bí gbogbo ẹgbẹ́ pátá ṣe máa fojú sunkún ọmọ yín nìyẹn. Ẹ̀yin ọmọ yín, àwọn ọmọ yín máa ráre kú láyé ni. Ẹ máa ṣerú ẹgbẹ́ kú ni. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin low life, low life set of people. Ẹ ní life, ẹ ní ẹ. Èmi ni bí mo ṣe ń sọ̀rọ̀ ni mò ń moderate. Ayé yín ti bàjẹ́. Mi tilẹ̀ fẹ́ ka any comment wọn. Bá ṣe bó bá ṣe jù báyìí, máa jù wọ́n sí kànga ni. Kò ní da fún gbogbo yín. Ẹ̀yin olórí burúkú, ẹrú ayé lẹ máa ṣe kú, ẹrú Liam lẹ máa ṣe kú. Gbogbo yín pátá tẹ mọ̀ pé Liam o, pé kò ń ṣọmọ Mohbad, tẹ fẹ́ gbọ́ ọmọ bàfọ́sùn, gbogbo yín pátá, ẹrú Liam lẹ máa ṣe kẹ́yìn. Liam náà kò dẹ̀ ní jẹ́yàn fún yín. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ̀yin èèyàn rádaràda, ẹ jẹ́ ń fẹ́yàn lọ́rọ̀ kan sọ̀rọ̀ jàre.
All right, thank you so much. Yọ̀yọ̀ mo sọ̀rọ̀. Sexy me. Ẹ kúrọ̀lẹ́ o.
Ìlérí ní sẹ́ Mọ́mí Àríkẹ́ Adé, Daddy Vengeance, good evening, all the comment section, good evening, ma, good evening, sir. Mọ́mí Comfy, ẹ kú ìpọ̀. Adéwùnmí, ìgbà tó ti pa wọ́n tán lọ́dọ̀ Láti láti last year wọ January, February, èèyàn mẹ́ta ló kú tán tán lọ́dọ̀ Láti. Àwọn tó kù, ó ti lò wọ́n. Torí ẹ̀ ló tún ṣe lọ rán kéèkà jáde. Kéèkà tó jẹ́ pé orphanage home ni wèrè dàgbà sí, kò sí ìyá, kò sí bàbá, ẹbí ìyá ò lè gbà á, ẹbí bàbá ò lè gbà á, kò sẹ́ni tó fẹ́ help wèrè. Wọ́n mọ̀ pé lòṣì ọmọ ni, wọ́n mọ̀ pé kò lè gbérí, wọ́n mọ̀ pé kò lè wúlò. Torí ẹ̀ lọ ṣe lọ jù ú síbi tó jù ú sí.
Tí ò bá ṣàwọn tó lọ rà á jáde ní 10,000, eléyìí ò lè wà láàrin èèyàn náà. Olórí burúkú tí ò bójú mọ bàbá àtìyẹ kéńkà, kí ló pa parent ẹ? Irú kú gbóná wo nìyẹ́ àti bàbá ẹ kú? Olórí burúkú Adéwùnmí tó rán yín síta onímọ́ní lọ́dún, kí ló dé tẹ̀ ń sunkún? Ṣapá gọ́mọdéwùnmí ni Adéwùnmí tí ò tọ́jú ẹbí ẹ̀, tí ò tọ́jú ẹbí ọkọ. Olórí burúkú, wá ń pówó ní TikTok. Ta ló rán ẹ ṣẹ́? Àwọn wo ló gbowó fún ẹ kó wá máa pín owó kíni àti kíni? Ta lẹ pa? Ta lẹ pa? Adéwùnmí olówó gbó, olówó money laundry tó ń fowó lórí TikTok.
Wọ́n pa Mohbad, wọ́n fẹ́ káṣírí wọn tú.
Wọn ò fẹ́ káṣírí tú ni òun lọ́rán jáde. Ìgbà tó dé pé Láti lè gba 100,000 lọ́wọ́ Kàrímọ́, táwa ni Láti ò lè gbowó lọ́wọ́ ẹ̀? Láti tí ò ráyé wá, tí ò rógo lò, Láti gan fúnra rẹ̀ wọ́n ti lò. Tẹ́bá ilé ní bó ṣe yí bíi tí àbàbà tó bá ti jókòó díẹ̀, ẹ̀pọ̀n ẹ̀ máa máa ró ni. Wèrè tó ti sòpà, ẹ̀pọ̀n máa máa ró ni, ló máa máa yí kiri bíi tí àbàbà. Wèrè aláyé bàjẹ́ láti ìwọ táyé ń ṣe tó lógo ẹ̀jẹ̀, ìwọ tó ti gbẹ tó mórí dúró, ìwọ tó ò níyì, tó ò lógo, tó ò lọ́la, tó ò nígbàsẹ̀, ìwọ tó ò ráyé wá, ìwọ téèyàn kan kò lè fi tọrọ, aláyé bàjẹ́ olòṣì. 100,000 tó gbà lọ́wọ́ Kàrímọ́, owó kíni? Ìwọ tó ní ẹ wọ́n máa fún wọn lówó kẹ̀. Lẹ́yìn ìgbà tó gbé Kàrímọ́ ṣépè, tó sọ̀rọ̀ sí Kàrímọ́, tó gbé Kàrímọ́ ré, ó ṣẹ̀ṣẹ̀ wá gba 100,000 owó èpè elépè padà sórí elépè. Ó ṣẹ̀ṣẹ̀ wá gbà lọ́wọ́ Kàrímọ́. Aláyé bàjẹ́ olè. Nínú àwọn tó wà ní platform wọn yìí, jọ́sọ̀ èèyàn kọ́nu wọn tó níláárí. Dábìrì olórí burúkú aláyé bàjẹ́ dítarólómì, ó ka Báìbù títí. Nàìjíríà lọ́kọ ẹ̀ wà, tọ́kọ ẹ̀ wà bọ́sọ̀ tó ń gba 20 20 naira. Olórí burúkú onílèrè aláyé bàjẹ́, ẹ̀ rí party tẹ ṣe last year, tẹ fúnra yín ní award cross-walking. Nígbà tó bóúnjẹ fónílé, òrí pé ilẹ̀ ẹlẹ̀ lọ tí snap wèrè kò jẹ́ rice tó kú tó bẹ̀ yẹn rí. Onílèrè lọ́jọ́ ayé ẹ̀, wọ́n bá sanwó school ọmọ ni, wọ́n bá sanwó ilé, wọ́n bá róúnjẹ sílé ni. Jọ́ta ló tún wà ń bẹ̀? Àwọn tó kù ti kú, àwọn tó kú òrílé wa. Ìkọ́nù wọn la gbọ́ lẹ́nu jọ́ mẹ́ta pé inú mọ́tò Andy ló ti dopa. Inú mọ́tò Andy wọ́n do títí wọ́n yẹ̀yìn ẹ̀ síta báyìí ni wọ́n do débi pé ringtone yẹn, ó lọ bá ìyàwó Andy inú ilé, ó sáré wá ta ni. Ah, ẹ tí ì gbọ́ kẹ̀, ẹ tí ì gbọ́.
No, kíní ni girlfriend ẹ ni, girlfriend ẹ Peter lórúkọ ẹ ní.
Kò máa fẹ́ mọ́ nígbà tí lọ wá bàbá àgbàlagbà kan báyìí ló máa ní píkṣọ̀ bàbá yẹn.
Tiẹ̀ ti yẹ.
Ó mà ti lọ fẹ́ bàbá kan báyìí ní late last year tó tún wá ń dóko Andy. Ìyàwó yẹn mà ló kà.
Oko
Tó jẹ́ pé inú mọ́tò Andy lọ tí ìgùn ló pariwo yá yá yó yá yó yá yó.
Oko ẹṣin ni Andy Oko ẹṣin.
Tíyàwó ní à irú ringtone wo rèé? Mẹkáníìkì wo ló wá bọ́kọ mi ṣiṣẹ́? Nígbà tó bá dénú mọ́tò, olórí burúkú onídìí pàápàá, onídìí rírun, onídìí ifo, wéré gbogbo òdì ló ti sòpá.
Mi ò tẹ fẹ́ lọ sí gbogbo wọn yẹn, ẹja dúró ní tiẹ̀.
Mami Coffee, ó pẹ̀lú àwọn tó ń díjà comment section, ó pẹ̀lú àwọn tó ń dá gbogbo ẹ̀ lẹ̀. Gbogbo wọn ní kíní rán, gbogbo wọn òun ni Adéwùnmí rán síta, gbogbo wọn ló ń ṣiṣẹ́ yẹn. Ìfọ́ àtẹ́bárí comment section ẹ̀ láti bíi 6 days ago, ẹ̀ mọ̀ pé wà yín tó yìí ti gangan ni òun gangan ló ń díjà, ló ń ṣe gbogbo ẹ̀. Ẹni tí ò ráyé wá, ọmọ òṣì, ọmọ òṣì aláyé bàjẹ́, ẹ̀yin wèrè láti wá yí bí sí àbàbà, ó wá yí ó nísìmí ẹ. Anybody tó bá jẹ́yàn tuntun, tó bá jẹ́ new person tó lọ sórí panelist ẹ, ẹ bá ń kó picture ẹ. Wèrè bíi tiẹ̀ ló máa rán na picture na wọ́tá ṣó yá wèrè ni ṣé ò ṣí eré ní láti wúṣẹ́ yìí wúṣẹ́ yọ̀ màmá Adéwùnmí ló máa jẹyẹ ẹ̀. Adéwùnmí onímọ̀ lọ́ọ̀dì ló máa jẹyẹ
Kí ló sọ? Ok, wípé òun máa máa kó picture àwọn panelist ni.
No, ó fàlà sí o, ó fi ìlà sí o. Ó ní irú mọ́mí ìlérí ó ugly me, ugly me.
Ó dẹ̀ pé mummy Àríkẹ́ náà, wọ́n ní ó gbé picture àwọn, something like that.
Picture na water. Ẹ máa gbọ́ bó ṣe là o, láti là o, láti fracas man là o. Ó ní ẹ ìyá Ọ̀yọ́, wúrà bù mí, mọ́mí ìlérí àtẹ̀mí.
Ṣé kò mọ ìyá Ọ̀yọ́ ni?
Ó mọ ìyá Ọ̀yọ́.
Ṣé ìyá Ọ̀yọ́ wá so wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bá wa lọ́tọ̀?
No ma, ó là No, kò wá fọ́tò yọ̀yọ̀.
Wọ́n tún máa bá wa fọ́tò ìyá Ọ̀yọ́.
Ẹ jẹ́ là fún yín, ẹ jẹ́ là fún yín mà. Ó ní ìyá Ọ̀yọ́, ó ní wúrà bù mí, ó ní mọ́mí ìlérí, ó ní ugly me. Ó ní àwọn mẹ́rẹ̀ẹ̀rin ayé wọn ti bàjẹ́, ẹ̀fà rí àwọn yẹlẹ̀, ayé tàwa ti bàjẹ́. Ó ní kó fà wálẹ̀.
Ó ti ju wèrè. Ó ti jù ú. Ayé ẹ̀ ti ta.
Ó láyé tàwa ti bàjẹ́. Ó ní kó
Ayé ọ̀nà panelist ẹ̀ ti tẹ̀.
nígbà tó pé ugly me yẹn, ó fẹ́ lẹ́pẹ̀ mí tẹ̀ máa rí. Ṣayí ìyá ugly me yẹn, ṣayí ìyá ugly me yẹn, ó wá bójú jẹ́, ó fojú pọ̀, ó fẹ́ máa ké. Ṣayí ìyá ugly me yẹn, nígbà tó sọ tẹ́ fà wọ́n yẹn lẹ̀, ayé wọn ti bàjẹ́. Apart from that one, any panelist tó bá ní any person, ẹ máa bá a kó picture wọn. Mo ní à ọ̀dẹ̀ picture na water, Adéwùmí.
Ẹni sùúrù, ṣé ó ní kó má kó picture wa ni?
Na today.
Tẹ́sí mi.
Picture na water side bíbá ẹ̀ ta ló ń anybody iṣẹ́?
Ṣé láti ní kó má kó picture wa ni?
Adéwùmí ló máa jẹyẹ ibi tó ti ní ìdè ló máa tẹ́dé. Ṣebí picture Adéwùmí la gbé táwọn family ti contact pé ẹ báyìí báyìí ní ìwà wèrè tó jẹ́ pé ó máa kọra máwọn family ọkọ ẹ̀. Ó wá ń ṣe màmá lórí TikTok. Owó tó ń pín, Adéwùmí, owó tó ń pín, ta ló gbé fún ẹ? Money laundry ló ń ṣe náà. Kí ló dé tẹ̀ ẹ̀ sunkún? Money laundry ló ń ṣe. Ta ló gbowó fún ẹ kó wá máa pín owó? Láti platform nìkan dẹ̀ ló máa lè gbarú owó yẹn lọ́wọ́ ẹ. Ẹni tó lè gba 100,000 lọ́wọ́ Kàrímọ́ bá fún láti 10,000 níbi tádé yìí, ó máa gbà tó rárá ń kán gidi. Ẹ máa rí lára ẹ̀, ó ń kọ́ra bàjẹ́. Ayé láti ti ta, ó ń kọ́ra bàjẹ́, ó jù gan, ó jù gan. Àníṣe bó ṣe ń wá ayé ayé, kí lorúkọ ẹ̀, olórí yín, màmá yín, Adéwùnmí Adéṣídà, òun ló máa jẹ gba, òun la máa ba yí ẹ̀jẹ̀. TikTok ló ń pẹ́ bí kò ń ṣe Facebook láti tó gbá. Thank you ma. TikTok ló ń pè bí kò ń ṣe Facebook. Gbogbo èyí tó rò bóyá o ṣe ní Facebook pẹ̀lú àwọn ẹ́sà bọ́ọ̀dì yẹn, eré ọwọ́ ló lọ ṣe, ó lọ mú gàrí àtẹja dídì ni.
Ẹ congratulate Comfy ní lórí YouTube.
Bẹ́ẹ̀ ni mà.
Àní 1,001 ní follow, ní subscribers mi o. Kí n tó gbé kinní láti sí, kí n tó gbé AI láti sí. Ẹ máa gbọ́, 1,001, 1,001 ní o. Àní bí mo ṣe gbé láti sí báyìí, tí láti bẹ̀rẹ̀ sí ní fò
Tó ń fọ páànù.
Tí láti ń fò lọ, ó fò páànù, ó fẹ́ lọ jalè, ó fẹ́ lọ jalè. Wọ́n ẹ ṣá mi sí 1,003 nìyẹn.
Láti pọ̀ gànà.
Congratulations to
Bó ṣe ṣá mi Bó ṣe ṣá mi ní 1,300 nìyẹn, inú mi dùn.
Ọ̀nà ní láti ẹ̀ hànà.
Wàláì wàláì. Congratulations to us. Congratulations to us. Láti ní nínú àwọn ọmọ méje tó ń bí.
Làtọ́ ológo bóró pórí ẹ̀ lè burú. Láti tó lọ ṣẹ̀sín, láti ẹlẹ́sìn tó ṣẹ̀sín lórí kinní tó bá mi pín èsìn ẹ̀, wọ́n pín èsìn ẹ̀ káàkiri àgbáyé. Wọ́n pín, wọ́n bá mi YouTube bá mi pín èsìn ẹ̀. Ọmọ ológo pa ẹ́. Kò ṣe máa ṣe ológo lórí platform àti lórí page ẹ̀. Olórí burúkú láwọn orí page.
Mistake ló fẹ́ kọ́ ọmọ olófo. Mistake ló ṣe.
Bàbá Mohbad ní wèrè ló fi kó 4,000 jọ láti orí bàbá Mohbad, ló fi kó 4,000 jọ tí gbogbo èèyàn fi fọ́lẹ̀ tó rò pé à bàbá Mohbad rè bàbá Mohbad. Ó kó 4,000 jọ. Láti ìgbà yẹn, 4,000 yẹn ò kò.
Torí bàbá Mohbad bó ṣe kọ́ ló wèrè.
Ẹ lọ orí page ẹ̀, dead dead page òun ni page ẹ̀ lórí YouTube. Ológo pa ẹ́, ológo wọ kíní burúkú.
Bùkù ló pe bí Adéwùnmí ló máa jẹyẹ. Tó bá ṣe ń wá fún wa, Adéwùnmí la máa ṣe fún, Adéwùnmí la máa ṣe fún. Adéwùnmí láti wá sọ fún wa ẹni tó gbowó fún tó lọ ń pin lọ́dọ̀ láti, because nínú gbogbo platform àwọn arébípa ládéwùnmí máa lọ ń powó lọ́dọ̀ ẹ̀, bíi Papa Bingo. Ìyẹn Kò sí rí gift, kò ní views, kò ṣe kankan ló ṣe ń sunkún kiri. Láti náà, same thing. Adéwùnmí, ó ti wọ àwọn platform elébi ebi na panelist ebi na kinní kan bí kan máa fún gift. Ẹ rántí ìgbà tí Láti ò rí gift gbà, bó ṣe pariwo wáta platform igi ewédú kinní kan kinní kan tó sunkún wáta ń gbà yẹn. Òun náà ni ara ti ń kọ wèrè, owó ò wọlé bíi ti tẹ́lẹ̀ mọ́, gbogbo wọn ti gbèjà. Láti pẹ̀lẹ́ kù tiẹ̀ ò ní rírẹ̀ mọ́. Láti ló yẹ ká máa pè ní 7/1 nínú ọmọ méje. Láti fẹnu ara ẹ̀ sọ pé ẹyọkan péré ni tòun. Mo ń sọ fún ẹyọkan yẹn kò tún ṣe tiẹ̀. Wèrè tó sòpá wèrè, tẹ bá rẹ́pọ̀n ẹ̀ bó ṣe wú, tẹ bá rẹ́pọ̀n ẹ̀ bó ṣe wú, owó operation ni ò pé. Tó bá pé ẹ̀ ní rí lórí láìfù mọ́, ẹ máa rí bó ṣe ń kọra, ẹ bá rí bó ṣe ń kọra, bó ṣe ń ṣe wèrè tó ń ga, tó ń gbà, tó pariwo.
Spicy Gist, Spicy Gist ló oníṣòwò yẹn.
Ẹ
Ó lé oníṣòwò bí tó ti sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, even Daddy Vengeance gan gbé, ó wà lọ́dọ̀ Daddy Vengeance nínú ọmọ méje.
Máa lọ check nígbà yẹn.
Daddy Vengeance náà gbé láàárọ̀ yìí nínú ọmọ méje. Láti kọ̀ fà. Ah, ó sọ bẹ́ẹ̀ náà.
Láti ayé ẹ̀ ti ta.
Yeah, no, ó sọ bẹ́ẹ̀ o, no, ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀ ní ìkan rántí bọ̀, mo mọ̀ pé ó sọ pé ìkan ò ṣe, bóyá ìkan ló sọ pé kì í ṣe ti tòun. Bóyá ìkan ló ní kì í ṣe ti.
Kọ́ ní tí ẹ̀ nínú ọmọ méje.
Ah, ẹyọ kan kẹ̀.
Pé dọ́mọ̀ kọ́ ní tí ẹnu seven children. Mo lẹ́yìn ò lè ṣe èyí pé àgbo ló máa ń mu ní láti ń gbà yẹn ni. Àgbo ló máa ń mu kiri náà. Ẹ kò lè dánmọ wọn bá dóyàwó ẹ̀. Bá dóyàwó ẹ̀, ẹ máa ti mọ̀. Ẹ máa ti mọ̀ lólórí burúkú làásì yẹn. Ẹ máa ti mọ̀ kò ráyé wá, kò rógòlò, kò rí ìgbafẹ́. Ṣé táwọn èèyàn wá kọrin ní studio ẹ̀ tó lè bẹ̀bẹ̀ fún one verse? Ohun tó fẹ́ fi kọ́dà. Fíìmù tó gbé fún ẹ lásán ò rí kan aláyé bàjẹ́. Bísímìdà bísímìdà, kí ló dé? Kí lẹ̀ wá bíbà? Kí ló dé? Ṣé Wùnmí ti kú ni? Kí ló dé tẹ̀ ẹ́ rìn kiri? Kí ló ṣe kiri? Kí ló ṣe Wùnmí? Torí tí Wùnmí bá ti síkì la máa ń rí kiri. Kí ló dé? Ah, kí ló dé?
Ó ń jó wọn lára, wọ́n mọ̀ pé wọ́n ti ká.
Kiri tẹ́ ẹ̀ rìn kiri, tẹ́ ẹ̀ fi ìbàṣẹ̀ kiri, kí ló dé? Ṣe sọ
General Sisi.
Ọ̀dọ̀ láti kọ́ lélẹ́yìn náà, ọ̀dọ̀ tí wà lélẹ́yìn láti lè máa lọ fún lówó. Adéwùmí Adéṣídà tó ń ṣe money laundry, àṣírí ẹ ti tú. Ta ló gbowó fún ẹ? Adéwùmí, ta ló gbowó fún ẹ kó máa pín? Èèyàn mẹ́ta ló ti pa lọ́dọ̀ láti, but àwọn tó kù yẹn wọn ò lè níyì torí pé gbogbo wọn ló ń bọ́, gbogbo wọn ló ń fìdí. Láti kí ló ṣe àwọn ọmọ panelist yẹn? Kí ló ṣe gbogbo wọn? Kankan ni mà.
Mo máa gbọ́ lóòótọ́, ó máa sọ bẹ́ẹ̀, nínú ọmọ méje ẹyọ kan ní ti tòun ní abájọ tó fi ní èmi o, 1/4 nínú ọmọ mẹ́rin, ẹyọ kan ní ti ọkọ. Ah.
Pọ̀ jù, ó ti jẹ́ number two fún ní ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two.
Méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ní ti ọkọ.
Láti
Ní ọmọ àlè. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti number one àlè.
Ọyọ kan yẹn gan by mistake ní kí ní àti ò lè dánmọ́ ni o.
Láti 1/7 o.
Ìrànwọ́ ò ṣe wọ́n ṣe díẹ̀ ní ọyọ kan yẹn dáadáa. Kọ́ lọ tún ṣe, ẹ máa rí pé ọmọ àlè ní gbogbo wọn. Láti kí ní ò lè dánmọ́ mọ́.
Ti bẹ́ẹ̀.
Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù.
1 over 7.
Ó ti jẹ́ Number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Jésù.
Ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje,
Ṣé Crown Slave ló ń sọ̀rọ̀ yìí?
ẹyọ kan ní tèmi nínú ọmọ méje.
Lè ló ká lára olórí ibi, òun ló máa ń ká lára.
Ẹ fa láti sírìn ni. Ó fa láti sírìn, láti náà jẹ́wọ́.
Ẹ mọ̀ pé láti ògbọ̀n nǹkan tá a máa ń sọ rèé, Kọ́ṣí Queen ló jẹ́ ó táṣìírí ara ẹ̀, òun ló ti síta.
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Ó wá ilẹ̀.
Kọ́ṣí Queen ló ti síta.
Ó púṣẹ̀ fún.
Àwọn Wùmí gan
Bí wèrè ṣe jábọ́ nìyẹn.
Àlè. Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kí lẹ̀ expect?
Ó ti pọ̀ jù. Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje.
Ìgbà wo ló sọ̀rọ̀ yìí?
Ó ti jẹ́ number two fún ní ti ọkọ. Number one àlè.
Nínú ọmọ méje.
General Coffee.
Gọ́ọ̀sì ara ń kọ́ gọ́ọ̀sì torí mọ́mì ẹ̀ tí ò sí ta owó òyọjú, so anything ló lè sọ. Ẹ mọ̀ pé kò lọ́pọlọ, ẹ̀yin ẹ̀ kàn tọrọ sí lẹ́nu. Anything tẹ́ bá fẹ́ gbọ́, ẹ máa gbọ́.
Good morning, good afternoon. General Coffee. Good morning, good afternoon, good evening. Let me quickly make this submission before I get busy. I believe you are there. I want you to take the safety. You can mute so that it will stop echoing. General, I want you to take the safety of your children very important. I want you to sensitize them, let them know what is going on on social media. That there are a lot of people that are marauding as that might come to them as destiny helpers, but they're actually kidnappers. Just like you said, the same game they played for Shamsodium was the same game they wanted to play for your children. If not that you have tutored them and then you have brought them all, you have brought them up, especially your boy, you have brought him up in the way of maximizing safety. So he was able to escape that evil plan. And you got it right. It was not only K-Crown that delivered that mandate. It was not K-Crown that planned that evil. There were some more evil men and women behind the heart that K-Crown actually carried out. If he was successful, General, the story would have been very different. Ibi tá à ń sọ̀rọ̀ dé kọ́ la bá máa sọ̀rọ̀ dé. If he was quite successful, the story would be very different. I'm telling you, it was the same pathway that Shamsodium took that they wanted your son to take. Only that your son was very conscious and he prioritized his safety and his security ahead of any financial or career progression. Because that was how they all came. Look at the K-Crown now. You might need to know how you must have sweet talk that boy into believing that he was a promoter. A man that has not promoted his own life. K-Crown.
Man that does not have a career now promising a young guy a career uplift. That is how they make fake promises to people only to enslave them or even to kill some of them in Nigeria. There was a story I read in Nigeria where someone contacted some ladies and told them that he came from abroad and then he was a fashionista, he was a show promoter, that he wanted to promote them, he wanted to do those two ladies went to meet that guy and he ended up raping them. He raped them, recorded it, and even threatened them with it. That was the same thing Kenkra wanted to do to your son. So when you look at this idiot on social media, in the name of whatever, some of them are living double lives and they're even living triple lives. Who would have expected that K-Crown would be a very serious kidnapper? Who would have expected that K-Crown is a kidnapper, if not because of this secret that is now leaked to the world? Who would have expected him to be one of the bandits? That was an attempted kidnapping situation. It was an attempted kidnapping situation, but it was God that just saved your son. And that is why let this serve as a warning to all of us. To all of us, we should know that people are actually watching us. They want to prey on us. Tell it to your brothers and sisters. Let them be very, very conscious of the environment. Tell it to your wife and husbands. Let them be conscious of the situation. The helpers of destinies are available, but the killers of destinies are also available. Many people reaching out to help people now, they are killers of destiny. One of them is the K-Crown. But we thank God because your son did not fall into that trap. If he had fallen, it would have been very, very disastrous. Very, very disastrous. But thank God he didn't fall. Thank God he didn't fall. This their evil and heinous plan will not be far-fetched from the gang of Lati, Adewumi Adesida, Lagata, Temi, Papa Bingo, and those useless idiots. Yes, they would have been the beneficiaries. That's how they do, that's how they behave. When they try to curtail you physically, they go spiritually. When they try to curtail you by defamation, by blackmailing, they will now want to use things that are very special to you to keep you short. They wanted to use your son to keep you short, but rírò ntẹ̀nìyàn ṣíṣe tolúwa is because of your inú rere ni ò jẹ́ kí ọ̀nà yẹn kó gbàbẹ̀ fún wọn. Wọ́n fẹ́ lu ọmọ yín láti mú yín ni. But thank God that it did not work. That was how Wunmi kidnapped Shansodium, Wunmi Atemi platform. That was how they kidnapped him and they held him incommunicado for almost one week. That was what they would have done for your son, if not that you have tutored him. Ó gbọ́ ẹ̀tọ́, ó gbọ́ ẹ̀kọ́, ó tún tún ara ẹ̀kọ́. Let us be celebrating that tonight or this evening or this morning we didn't hear any bad news, because it will have been a very, very serious setback. So this is an opening, just like I said before. Let everybody be conscious. These people are predators. The way you have been coming out to speak, the way you have been coming out to talk, the way everybody, every one of us is coming out to speak against the evil done by Wunmi Cynthia Adebanjo by killing Mohbad, done by the government of the day, done by Saheed Elegushi and co, they are not happy with it. And they are ready to do and undo. They are ready to threaten the Lagata that was busy writing petition in the UK to people all and that to send them away from work. Lagata is still alive. Lagata is one of the handiwork, is one of the agents from the palace that is being used actively to silence people in J4M. And that is why they have added K Crown to the rank of those bandits and kidnappers. And that's what they do. Papa Bingo is not far-fetched from me too. Papa Bingo is also part of them. It is their gimmick. It is their plan. Lati, that useless being, just like Sesame said, it was Adewumi Adesida That you people have been dragging for few days. That was what angered them. That was why tí gbogbo wọn fi ń sun ẹkún, tí wọ́n sun ẹkún kíkorò for the past 4 days, because financial wọn nìyẹn, ẹrú Saheed nìyẹn, Adéwùmí òun ni Saheed gbé iṣẹ́ Latis platform lé lọ́wọ́. Kò dẹ̀ ju ₦100,000 tó fi gbélé lọ́wọ́ náà lọ, tó mọ̀ pé ayé Lati kò wọ́n ju ₦100,000 lọ. Bí Kàrímọ́ ṣe fi ₦100,000 báyé Lati jẹ́, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe fi 100,000 náà wọ́n tún ba ayé ẹ̀ jẹ́ sí tú Adéwùmí Adéṣídà. Ẹni tó yẹ pé òun gan kò tí kò lówó kankan o, Adéwùmí Adéṣídà fún ara ẹ̀ gan. There is no difference between Adéwùmí Adéṣídà àti PS náà, Ẹkúndayọ̀. The same iṣẹ́ tó gbé fún PS. Nígbà tó ti rí pé èèyàn òrìṣẹ́ ṣe, pé àṣírí ẹ̀ ti tú, báwọn yẹn ti mọ̀ ẹ́ pé kò ní owó kankan, òní wọ́n tún wá Adéwùmí Adéṣídà ni wọ́n tún gbéṣẹ́ ládéwùmí Adéṣídà lọ́wọ́. They are all paupers. They don't have anything. Every money tí Saheed gbé fún wọn yẹn, they must account for it. Every owó tí wọ́n fi fún wọn níṣẹ́ yẹn, they must account for it. Owó ojú eégún ni wọ́n lè ná. They cannot even spend one kobo from it without getting approval from the palace, and that is the mission that is being given to them, that they must carry it out. It is money tó lọ ń ṣe lọ́dọ̀ wúwo Láti, wọn ló fi báyé platform yẹn jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́. Wọ́n lè mọ̀ pé Láti olójú kòkòrò ni. Wọ́n mọ̀ pé Láti olójú kòkòrò ni, bóyá jalè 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 tó fẹ́ lọ sẹ́wọ̀n kó tó di pé ó join Justice for Mohbad. The same thing ló tún gbé ní Justice for Mohbad. So they know him, they know his weakness. Wọ́n mọ̀ pé owó ló ń wá. That's why tí wọ́n fi lò ó, tí wọ́n fi lo àwọn tó máa ń fún ní gift fún lówó. I heard you when he was saying, ẹ tó bá rí receipt ẹ tó fún lówó, kó gbé jáde. If anybody has any receipt where he was being paid, the person should present it. I just laugh. We don't need to present any receipt where you are being paid. What of the one that we saw on the camera? What of the one we saw on the social media? What of the one we saw collecting from Karimo? You collected money from Karimo now, and you did not show any remorse. In fact, you are fighting to keep ₦100,000. That's enough evidence that we need. That's enough evidence that we need. So I've told them their plans have failed. When they want to act part two of their movie, let them call people that can act better. Let them call Wunmi Cynthia Adebanjo. Tó bá involve bí tí wọ́n ti pa èèyàn, Wunmi Cynthia Adebanjo máa pa ẹni yẹn. Máa pa ẹni yẹn tó dẹ́ pé wọ́n dẹ̀ ní rí ẹ̀jẹ̀. When it comes to àwọn tó fẹ́, àwọn tó máa, àwọn pedophiles tó máa bá ọmọ ọlọ́mọ sùn, let them call Lagata. Lagata will carry out that job professionally. That's what he does. When it comes to àwọn fraudster, let them call Yomi Fabiyi. Yomi Fabiyi will do that act, will do that thing very well. Everybody will love it. When it comes to àwọn tó máa ń gbé nípa, let them call K Crown. K Crown is a professional kidnapper. When it comes to àwọn tó máa ń fi babaláwo ṣiṣẹ́ èké, let them call Arífálá Jogún ọmọdé òṣì. That one will know how to use Ifá láti fi gba gbogbo àwọn tó bá wà ń bẹ̀. When it comes to àwọn abúra jẹ̀bi, àwọn useless negative vibes, let them call that negative vibes, that senseless idiot. Lati cannot have a child of his own. That 1 over 7, let me tell you, he's not the owner of that 1 over 7 o. Lati kọ́ ló lọ́mọ kankan, ọmọ àlè ní gbogbo àwọn ọmọ ẹ̀. You can see the way he spoke about that 1 over 7, 1 over 7. He was confident pé ẹ láàrin ọmọ méje, ẹyọ kan ní tèmi. Ẹ má dá lóhùn, ó fi inú ara ó kàn fi jẹ́ ẹ mọ̀, ó jẹ́ kí inú ara ẹ̀ dùn ni. Kò ní kankan ní ọmọ yẹn, kò ní kankan. He's having azoospermia. His sperm cannot produce anything. In fact, his ejaculation does not have sperm. There is total blockage, so he cannot produce, cannot father any child. Azoospermia ni. It is not 1 over 7, it is 0 over 7. Lati cannot father a child. That one tó sọ pé òun nìyẹn, kó lọ ṣe second DNA, ó máa find out pé 0 over 7 òun ni score tó mú. He does not have any child. If a woman can give you six ọmọ àlè, a woman can give you ọmọ àlè mẹ́fà, ìyẹn náà ṣe ẹyọ kan yẹn ó ní títí ẹ, it is a lie. 0 over 7 ni láti mú, kò rẹ́ni tí mú bẹ́ẹ̀. Waste products, kò lọ́mọ láyé. Kó lọ ṣe DNA yẹn, kò ní kankan láyé bó ṣe wà yẹn. So look at that kind of person. Ẹni tí ẹ ti ta, ẹni tí ẹ ti ta, ó ti gbére ẹ wò. He has actually x-ray his life. Ó ti estimate life, wọ́n ti wò pé kí ló ń wọ̀n, 100,000 òun ní gbogbo life láti wọ̀n. ₦100,000 òun ni life láti òun ló wọ̀n, and that is why he does not have any job. Anytime he tells you pé mo lọ ṣiṣẹ́, mo lọ ṣiṣẹ́, it is a lie. Kò lọ ṣiṣẹ́ kankan, ìyàwó ló ń bọ̀.
Ìyá Bílíkì olóńbọ́ láti bó ṣe wà yẹn, Bílíkì olóńsọ́wọ́ láti. Láti kọ́ ló fẹ́ yàwó, ìyàwó ló fẹ́ láti. Ìyàwó ló fẹ́ láti. Bílíkì gẹ́gẹ́gẹ́gẹ́ òun ló fẹ́ láti sílé, kì í ṣe láti ló fẹ́ Bílíkì. Bílíkì ló ń ṣiṣẹ́, láti ló jókòó sílé. So Bílíkì ló ń bọ́ láti bó ṣe wà yẹn. Every other thing tó ń ṣe, kó máa gbégbá ẹbọ lórí igi kíní ni. Ẹ ó yẹ ẹjọ́ account ẹ̀ síta, ẹjọ́ account ẹ̀ síta. Láti Àtàndá Ìsẹ́ni Bank, ẹjọ́ account ẹ̀ síta. Nígbà tí òrìṣẹ́ ṣe, téèyàn bá níṣẹ́ lápá, títẹ̀ bá níṣẹ́ lápá, ṣùgbọ́n máa ju account síta ni. Kò ríṣẹ́ ṣe ni, kò níṣẹ́ ṣe ni. Bí ọkọ tèmi arọ bó ṣe ń bá tèmi, bó ṣe bá monitor account tó ń bá tap tap tap, bẹ́ẹ̀ náà ni Láti fún ara ẹ̀ lóun náà jókòó ti account, like ọkọ tèmi, like Láti, like ọkọ tèmi, like Láti. Àwọn méjì wọn ò níṣẹ́, ìyàwó ló bọ́ àwọn méjì, ìyàwó ló gbé wọn sílé, àwọn kan ló gbé ìyàwó sílé. Sisi Láti. Very useless men. The real men will go out and work and fend for his family. Fake men like Lati, like Okotemi Okwaro, they stay at home and they lick their wound. They pack the dust. That's what they do. Lati, you cannot get a child and oh, to níṣẹ́ lọ́wọ́. What is the essence of life? So when you hear that pé Lati pokùnso, ẹ má kẹ́dùn ẹ o, òun náà ṣe bí akọni ni o. Lati will soon commit suicide very, very soon. Thank you and God bless you all.
Thank you, General Vengeance. Ẹ ṣé gan ni. History on point.
Ẹ ká
Yes, you're audible.
Okay, I greet everyone. If you could recall, few weeks ago, I threw up a notice of caution about probable sinister moves towards your person. And these were born out of not more than studying sequence of events that, when you put one on one, two and two together, you can be able to visualize the capacity and the potential of an opposing end marching towards your lane. Now, I never knew it's going to be this a kind of a do or die affair. Could it be that the fake interview was an alibi to create a curtain to cover up for the eventual uproar that will come up if the kidnapping plan was successful? So they will now say maybe ogun ìdílé ló kidnap ẹ̀bí àwọn family ọkọ àwọn tí conflict ṣẹ̀ nílé. So it's a premeditated fake interview to use to model up people's thinking in the right direction as to how or who might have been perpetrator or perpetrators of this heinous crime. It's quite unfortunate they have to go this far. Mo ti gbàgbé bó ṣe ń pòwe yẹn. Ẹṣin yẹn mọ̀, ẹṣin tó ti kú, tó ti ṣubú sílẹ̀, tó sì ń jùrù, ejò tán gé lórí, Tó sì ń jùrù. Literally, there is this fine way our lexicon used to project it. But I think we should be able to picture what I'm trying to paint. The thing is, you just have to, like Mr. Veje said,
History on point, ẹ jọ̀ọ́ má, history on point, ẹ jọ̀ọ́ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ta ló mọ Yèyé Yínká tó wà lórí Facebook yẹn?
I'm not on Facebook. Not on Facebook.
No, not you. Wọ́n béèrè ní àwọn comment section. Ẹ jọ̀ọ́. Ta ló mọ Yèyé Yínká tó wà lórí Facebook? Yèyé Yínká tó gbé fọ́tò ìyá Esabod sí. Because I have one, mo ti pé mo ti update kí ìyá Esabod kán bá mi bẹ̀ ẹ́, kán bá mi kìlọ̀ fún, because bẹ́ẹ̀ mi ṣe wà ẹ́, orí TikTok lèmi mọ́wọ́ ẹ̀, èmi ò mọ́wọ́ Facebook, mi ò mọ́wọ́ Facebook. Èmi ò dẹ̀ kí ń báwo, èmi ò kí ń join anything tó bá ń ṣe lórí Facebook wípé wọ́n ń drag ara wọn yẹn. I'm not a party to that. Yèyé Yínká, olórí burúkú aláyé bàjẹ́, I don tell you I don warn you, e go over you. Yínká, Yínká, e go over you. Ó ti yẹ. Ṣé ti rí o? Ṣé tún ti rí lórí Facebook o? She went on her page láti lọ sọ wípé ẹjọ́ kí ló kàn mi ò kí ń ta sí ẹ, mi ò ń ta sí ẹ. Bí mo ṣe wà, mi ò ń bẹ́ anybody ṣe anything lórí Facebook. Gbogbo nǹkan tí máa ń ṣe, orí TikTok ni. Ẹjọ́, àbí ẹ̀yin tẹ́ máa ń wo orí péjì mi, ṣé ẹ bá rí pé bóyá mo pe Yínká, Yèyé Yínká, bóyá mo gbé sórí péjì mi? Ṣé ẹ bá rí anybody lórí Facebook, àwọn Facebook fracas? Ṣé ẹ bá rí anybody tí mo gbé sórí péjì mi? Whatever I do, I do it on TikTok. Màá dẹ̀ lọ update page mi lórí Facebook. Everything tí máa ń ṣe, orí TikTok ló máa mọ. Èmi ò kí ń, mi ò ń dá sí anybody lórí Facebook, lórí Yorùbá Facebook yẹn. I don't. Òyìnbó wà lọ́wọ́ update òjò ẹ̀sìn ẹ̀ tí ó ti rọ̀, àbí kí ló sọ ná? Kí ló lórí burúkú sọ? Yínká, wo, e go over you. Ara ẹ máa kọ. Èmi ò ń ṣe Facebook fracas o. Èmi ò ń ṣe gbogbo òṣì tẹ́ máa ń ṣe, tẹ́ máa parọ́ káàkiri, tẹ́ máa wájú onídìí káàkiri. I don't do that. But nǹkan tó bá wà ní ìkáwọ́ mi, màá fún ẹ. I go give you. Màá fún ẹ gidi, màá fún ẹ gidi. Èmi ò kí ń ṣe gbogbo òṣì orí burúkú tẹ̀ ń ṣe. I don't do it. That is why I stay on my lane. Yínká, máa gbọ́ mi, kò jẹ́ kétí ẹ là. Olórí burúkú, ṣo fẹ́ ṣòfò ni? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni? Yèyé Yínká, olórí burúkú. Mo ti tag Màmá Esabod wípé kán bá mi wọ̀n yẹn, because mo mọ̀ pé picture wọn ló gbé síbẹ̀. Tí o bá fẹ́ ráre, tó o bá fẹ́ jẹ egungun kẹ́yìn ẹran, just don't, má dá sọ̀rọ̀ mi o, má dá sọ̀rọ̀ mi, torí dùndú ẹ ó fẹ́ láta lọ́dọ̀ mi, and I will give it to you. Èmi jẹ́ sọ fún ẹ, èmi ò mọ làtẹ́ anybody kan. Ó ti yẹ ẹ má rè pé ó kàn dé ta sí mi ni o náà tí mi ò mọ olórí burúkú yìí rí o. Èmi ò mọ rí o. You will just, ẹ kàn máa ta sí yẹn anyhow. Mi ò ta sí ẹ rí. That is what I do. Èmi ò kí ń ta sí anybody lórí Facebook yẹn because, eh? Can you imagine? Mo ń gbọ́, máa gbọ́ o. Kan fi ẹ̀sìn dé abanijẹ́ ènìyàn tó ń bàyàn jẹ́. Ọjọ́ tó bá dẹ́kun àti banijẹ́, Ọlọ́run á bàjẹ́. Àpò àpọ̀kọ̀jápa lọ sí ìlú òyìnbó, àbí kí ló kọ? Àtẹ̀kùkù rí tán lọ sí ìlú òyìnbó. Ṣé ẹ ti gbọ́? Ṣé wọ́n ti wà bí ni?
Ní àwọn extension apààyàn nìyẹn.
Mummy Comfy.
Àwọn extension apààyàn nìyẹn. Wùmí supporters ní, olórí burúkú ni.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré make submission ẹ fún mi 2 minutes ma. Can you see? This is this is
Okay, I will keep you. I will keep him irrelevant because òun wá nǹkan tó fẹ́ máa fi ṣe life ni.
Ok, òun wá nǹkan tó fẹ́ máa fi ṣe life. Why must you go for someone that doesn't go for you? Amina, ṣùgbọ́n Amina ó dẹ̀ pọ̀dọ̀ wà ní Amina wà, àbí ibo ni Amina ti sọ̀rọ̀?
Ó dẹ̀
Àwọn ẹrú láti ni àwọn tí Adéwùnmí ń fọ́ọ̀nù ni.
Kò state comment ẹ̀ dáadáa. Anyways.
Adéwùnmí onímọ̀ ní lọ. Wo jẹ́ kí láti máa wá fún wa. A máa pariwo tó jẹ́ pé US governor wọ́n máa investigate ayé ẹ̀.
Sexy me.
Investigate Adéwùnmí.
Sexy me, sexy me, kí history on point kan parí tán tó bá ti parí.
Okay, no.
Now, you could see that a few minutes ago, I just mentioned the idea of creating an alibi to muddle up a certain steps or investigation towards a particular crime. I didn't mean that this kidnapping had succeeded. They have positioned them. I am very sure another one will come up on Twitter, another one will come on Instagram, defaming you, throwing up all sort of things to create confusion over. Thank God the yellow Joe, he was smart enough to escape the trap. Please, I want to use this opportunity to sound a note of warning. I know the front line, all these Lati and Co, by Sister Comfy and everyone, our lovers can handle that. But please, if you're on Baba's side, either for any reason or no reason, if you come for Mommy Comfy, you have people to contend with too. Thank you.
All right, thank you so much on point. God bless you. Thank you so much. Now, Yèyé Yínká, Yèyé àbólórí burúkú ni ẹ tí mo ṣé màmá pè é ní yèyé ni, kò ní dáa fún ẹ. Kò ní dáa fún yèyé tó gbé síwájú orúkọ ẹ̀yìn, olórí burúkú. Ṣó lórí burúkú ni ẹ ní, Yínká? Ṣó fẹ́ ṣòfò ló fẹ́ fi mí ṣe, ó fẹ́ máa fi mí ṣe live? Orí ẹ̀ máa bàjẹ́. Ìwọ fẹ́ máa fi mí ṣe live, olórí burúkú yín. Fracas yín ò tà mọ́. Orí burúkú òṣì tẹ́ ń ṣe ò tà mọ́ lórí Facebook. Ó wá fẹ́ ganu sọ́dọ̀ mi, ẹnu ẹ̀yẹn máa pa ẹ́. Ẹnu ẹ̀yẹn, Yínká, ẹnu ẹ̀yẹn máa pa ẹ́. Kí ẹ record ẹ̀, máa gbé sórí Facebook. Olórí burúkú ni ẹ, kò dẹ̀ ní bá mi dá fún ẹ, Yínká. Orí burúkú tó ń ṣe, kí ló kàn mí pẹ̀lú gbòòṣì, pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? Yínká, kí ló kàn pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? O ò tún rí nǹkan ganu sí. Ẹnu ẹ̀yẹn ló máa pa ẹ́. Ẹnu ẹ tó ń gàbọ̀ sọ́dọ̀ mi yẹn, ẹnu ẹ yẹn ló máa pa ẹ́, because èmi ò mọ̀ ẹ́ rí. I don't know you, I don't know you. Ṣó ti yẹ? Mi ò mọ̀ ẹ́ rí. Kí ló dé tó ń ganu sọ́dọ̀ mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe é tó ń ganu sọ́dọ̀ mi? Ẹ́ ṣé o gbúdọ̀ yíwọ́ sọ́dọ̀ mi ni? Ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni, Yínká? Ṣé o fẹ́ ṣòfò mọ́ tilẹ̀ ni? Ṣé olórí burúkú ni ẹni? Olórí burúkú aláyé bàjẹ́, olóṣì àfìgò lọ́ṣọ́, kò ní bá mi dá fún ẹ̀yin ká. Ikú ló máa pa ẹ́ bó ṣe ganu wá sọ́dọ̀ mi yẹn. Ṣé orí fọ́tò ẹ̀ lórí péjì mi rí? Ṣé mo bully yálà ìyá ẹ̀ lórí? Kò ní dá fún ẹ̀yin ká. Ikú ló máa bá mi kánjú pa ẹ́. Ò ní jèrè. Ó ti ṣìgbèjà, bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ti ṣìgbèjà. Ò ní ṣan tó dáa jẹ nílẹ̀ ayé ẹ. Kí ló dé? Kí ló dé? Olórí burúkú aláyé bàjẹ́, àgbà òṣì, olòṣì. So ègbodò yín ó wá ń wẹ́ni kúnra ẹ̀ ń wẹ́ni tó náà ti pọkọ ẹ̀ ń wẹ́ni ìgbà tí wọ́n pọ̀ mọ́ ńkọ́. Ọmọ tiẹ̀ tó padànù ní tó padànù ńkọ́? Tó bá lè tọ́jú ọmọ ẹ̀, ṣé ọmọ máa kú mọ́ ẹ lọ́wọ́? Olórí burúkú aláyé bàjẹ́, kò ní dáa fún ẹ. Ìwọ tó pọ̀ ọmọ tọmọ kú lọ́wọ́ ẹ̀ ńkọ́? Kò ní yẹ. Ìwọ lórí burúkú aláyé bàjẹ́, wá yíwọ́ sọ́dọ̀ mi. Ṣé orí mi lọ́dọ̀ ẹ̀ rí ni? Ṣé mo update pẹ́ rí ni? Ẹ máa ganu kiri, ẹ máa ganu kiri. Tó bá wá nǹkan tó fẹ́ blog, ó dẹ̀ máa blog President Tinubu, àbí kó máa blog kíní ẹ Donald Trump.
Olórí burúkú, o fẹ́ ṣòfò dànù ni? Ṣó ayé o fẹ́ pasán ni? O máa pasán mi ní bèrè question. Yínká, lórí Facebook, wàá pasán, wàá pasán. Àbó lórí burúkú ni ó fẹ́ máa fèmí ṣe live. Èmi ò ń dá sẹ́ni tí tẹ́ bá ń ṣe lórí Facebook. Kí ló kàn pẹ̀lú òṣì tẹ̀ ń ṣe? Yínká, kò dẹ̀ ní kò ní bá mi dá fún ẹ. O ò ní ṣe oríire, o ò ní jèrè láyé. Bó o ṣe yí wá sọ́dọ̀ mi ẹ̀, wàá pòfo, wàá pasán, wàá pòfo, wàá pasán. Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé bàjẹ́, olóṣì, onífake glory, ológun àná. Gbogbo fracas tó ṣe ní látijọ́ yìí, tó bá máa sọ̀rọ̀ ń sọ tí a nínú fracas for 20 years. Èmi ò mọ bí fracas ṣe máa tó ṣe jẹ́ nǹkan àmúyangàn fún ẹ. Olórí burúkú, aláyé bàjẹ́, olóṣì, pẹ̀lú ọgbẹ́ epo tó ń pọ̀ sójú orí bó ti ṣe rí ni orí bó ṣe rí ló dàbí àmukù àgbálùmọ́. Kò ní dáa fún ẹ, olórí burúkú. You are dying in silence, then o máa pasán in silence yẹn náà ni. O get out of here. Wọ́n máa gbẹ́kún sí bíbá ẹ̀. Olórí burúkú, olóṣì. Gbogbo nǹkan tèmi ṣe orí TikTok lèmi ti ń ṣe. Kí ló ń kó nǹkan tí mò ń ṣe lórí péjì mi? Ṣájọ́ ń pín péjì ni, Yínká, ṣájọ́ ń pín péjì ni. Olóṣì, oúnjẹ olóúnjẹ lọ̀gá ń dà, aṣọ aláṣọ lọ̀gá ń dà bora, tápá tẹsẹ̀ yìí ni. Olórí burúkú, wọ́n fẹ́ máa fi mí ṣe topic. Before you know, nsìn á ti tán live. Comfy, come here. Ayé ẹ ló máa bàjẹ́. Ṣòro pé mo ráyè tiẹ̀ ni? Do you think I have your time? No, do you think I have your time? Kò ní bá mi dá fún ẹ bó ṣe ganu sọ̀rọ̀ mi yẹn. Kò ní bá mi dá fún ẹ tó ṣe sọ pé ẹ you bully people, you bully people on your page. Orí ẹ burú ní. Ṣáájú ń lo page ni. Kò ní jẹ́, kò ní dá fún ẹ. Ikú ló máa pa ẹ́. O ò ní jèrè, o ò ní jèrè ara ẹ. Yínká, wàá kábàámọ̀ gbẹ̀yìn gbẹ̀yìn ayé ẹ ni. Kí ló kàn pẹ̀lú títí ẹ? How is that? How is my own your business? Ṣé ìwọ ni Mark Zuckerberg ni? No, ṣé ìwọ ni Mark Zuckerberg tó ní kó máa monitor page káàkiri? Yínká, lórí Facebook, ò ní rájẹ jẹun, wàá kábàámọ̀, á máa bá láyé fọwọ́ tì ní. Ikú ló máa pa, ikú òjijì ló máa pa ẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́. Bó ṣe ló fẹ́ ganu sí péjì mi yẹn, ẹnu ẹ̀ ló máa pa ẹ́. Ẹnu ọ̀ká ló ṣekú pọ̀ká. Yínká, ẹnu ẹ̀ ló máa pa ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Lórí burúkú, aláyé bàjẹ́, kò ní bá mi dá fún ẹ. Wàá máa ṣe tì ní, wàá ṣe tì. Àbólóṣì ni ẹ. Wo lórí burúkú yìí. Ìjọ tí ìyá Ẹsábọ̀ tó ń ganu sí ọ̀rọ̀ mi tó ṣe, tí mo gbé fún ìyá, tí mo gbé fún ìyá, tí mo dẹ̀ sọ pé ó fẹ́ máa pín òbò ìyá káàkiri, tí mo dẹ̀ ń pín òbò ìyá, ìwọ iná ló kọ́kọ́ ganu sí. Ìwọ jẹ́ Ẹsábọ̀dù? Ẹ̀yìn ìgbà yẹn, Ẹsábọ̀dù tí wá síbẹ̀ lẹ́ẹ̀mejì tá dẹ̀ tí mo ti ń báyà sọ̀rọ̀, tá ti jọ ṣe kinní. Olórí burúkú, ó fẹ́ pasán ni. Ṣó ò fẹ́ wúlò fún gbèsè ayé ẹ̀ mọ́ ni? Ìwọ̀nba ìsẹ̀mí tó kù ní ayé ẹ̀, ṣó ó fẹ́ fi ṣọ̀fọ̀ ara ẹ̀ ni? Àbó lórí burúkú ni Yínká? Yínká, lórí burúkú, olóṣì, ta ló sọ ẹ́ ní Yínká? Mo ń bí ẹ̀yìn, ta ló sọ ẹ́ ní Yínká? Ayé ẹ̀ máa bàjẹ́ ni lórí fẹ́. Ibi báyìí yóò máa ṣe Facebook. Àbó ṣí eré ni? Ṣó o ṣí eré ni? Ibi yóò ṣe Facebook tẹ́tí máa ń gángà pòṣì káàkiri. Ìwọ òṣì yẹn òun ni Láti aláyé bàjẹ́ tẹ́ fi nuwọ́, Láti tẹ́ fi ṣomi ìṣọwọ́, tẹ́ fi nuwọ́ ní kíní yín. Òun láyé ẹ̀ ti bàjẹ́ sí bí tó rògòlò. Òun ni òrógòlò mọ́ yìí o. Láti ni òrógòlò, ò ní rògòlò. Bẹ́ẹ̀ ni nǹkan tí ìgbésí ayé Láti dà ní ayé tiẹ̀ máa wọ́ọ̀sì ju ti Láti lọ. Bó sọ fún ẹ, ìwọ Yínká, ò ní ṣe oríire, ò ní jèrè ayé ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, olórí burúkú. Ṣáájọ́ ń lo péjì ni. Èmi ń bully èèyàn, wá gbé péjì mi. Ó yẹ kó gbé bọ́lẹ̀, kó já bọ́lẹ̀ ni. Olórí burúkú. Ṣe ìwọ ni Mark Zuckerberg gbé tó gbé iṣẹ́ lé lọ́wọ́? Olóṣì, aláyé bàjẹ́. Àwọn digital world, I mean àwọn analog world, analog life, analog initiative. Olórí burúkú, olórí dídọ́ta, orí ẹ̀ dọ́ta ju ti Láti lọ bó ṣe wà yìí. Láti la rò pé the worst, ó ní the worstest. Olórí burúkú tó lòún jà.
Ìgbésí ayé ẹ̀ máa ṣá málámálá. One two one two. Gbàmí ìlàjà fi ń gbé egun lórí burúkú rò pé mi já àwọn òṣì tẹ̀ ń ṣe lórí tí orí Facebook yẹn. Ìwọ lórí burúkú ológun àná. Aṣálẹ̀ ló wà. Ó mọ̀ pé orí aṣálẹ̀ ló wà ṣá. Olóṣì aláyé bàjẹ́. Ta ló fẹ́ sọ̀rọ̀?
Wọ́n ní ká fi ẹjọ́ ẹ bá wa.
Ẹ̀hẹ́, mo ń bọ̀, mo ń bọ̀ ní kí sáré. Mo ń bọ̀. Dẹ̀ máa ganu káàkiri. Kí ló kàn mí? Kí ló kàn èmi àti tiẹ̀? Lórí burúkú. Èmi máa ń gbé nǹkan tẹ́mi tán ṣe tẹ́mi ṣe fún yàn, èmi ò fẹ́ kán ṣe fún mi. Orí ẹ̀ burú. Ìyẹn tèmi bá jẹ́ gbogbo òṣìtẹ́ yìí tí gbogbo òṣìtẹ́ ń ṣe. Ìyẹn tèmi bá jẹ́ gbogbo òṣìtẹ́ ń ṣe. Apọkọjáyé sá lọ sí ìlú òyìnbó. Àbó lórí burúkú ní ẹni Yínká. Ó máa ti ṣiṣẹ́ láyé ẹ̀, ó máa ti ṣiṣọ́, ó máa ti ṣirin o. Ó máa ti kàgbákò nílé ayé ẹ̀ o. Ó máa ti ó máa ó máa ti ó máa ó máa ti ó máa ti dẹ́ni àná o. Olórí burúkú Wùmí pa Mohbad. Ẹ wá ní kéèyàn ẹ̀yin náà ẹ wá ń sọ story Mohbad sí story mi. Ẹ̀ńgbà tí ó wá pa ọkọ ẹ̀ tán, ó wá sáré lọ sí Germany. Nígbà tó wá fẹ́ ṣe orò ìdílé, ó wá sáré padà wá sí Nàìjíríà. Àbó lórí burúkú náà fọ́fun gbé mu Yínká, ikú ló máa pa ẹ́. Tírélà ló máa jáàmù ẹ, tírélà máa yílù ẹ, wàá kábàámọ̀. Olórí burúkú, wọ wèrè játijàti. Ó wá fẹ́ máa fi mí, ó fẹ́ máa fi mí tan live show. Ayé ẹ̀ máa bàjẹ́ ni, ayé ẹ̀ máa bàjẹ́. Ó fẹ́ máa fi mí tan live. Orí ẹ̀ burú dànù. Wọ kíní burúkú akọ ajá yìí.
Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Kí ni kí tẹ̀ ní olórí burúkú crunch slave yẹn sọ? Crunch slave òun ló tí tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wà bí? Òun ló tí tó fi.
Wọ́n sọ̀rọ̀ débẹ̀ ni mà. Ó wá ní nínú ọmọ méje, ìpẹ́ yọkù ọ̀ni tòun bẹ̀. Kwásíkù wá ní àyẹn ti pọ̀ jù. Ó tún wá jẹ́ second born ní tiẹ̀ ní láti claim as tiẹ̀. Dá mi pé number one, number three, number five, number four, number five, number six, number seven. Wọ́n ń ṣe ọmọ ẹ̀. Second one nìkan ní tiẹ̀ nú ẹ̀. Nínú ọmọ méje, second one nìkan ní tiẹ̀. So ìyẹn wá sọ fún pé ó ti pọ̀ jù.
Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù.
Ó wù mí kí n máa gbọ́ kí n gbọ́ continuation.
Number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Ó ti pọ̀ jù, ó ti jẹ́ number two fún ti ọkọ, number one àlè.
Nínú ọmọ méje, mẹ́fà ní ọmọ àlè, ẹyọ kan ní tèmi nínú ọmọ méje. Kílẹ̀ expect?
Èwo ni cake? Èwo ni cake? Cake ó ti pọ̀ jù o. Cake, cake ó ti pọ̀ jù. Irú nǹkan báyìí òun lè ibẹ̀ lẹ́sìn.
Ó ti pọ̀ jù o. Yéèyé, ó ti pọ̀ jù.
Ẹyọ lóòótọ́.
Tiẹ̀ third, fourth, fifth, sixth, seven kò ń ṣe tiẹ̀. Second born nìkan ní tiẹ̀.
Fà bóyá ìgbà tí àtọ̀ ẹ̀ sì ń dọmọ nìyẹn.
Fún pé à ó ti pọ̀ jù o, ó ti pọ̀ jù nínú ọmọ méje.
First born ò tún ṣe tiẹ̀, ẹlẹ́ẹ̀kejì ní tiẹ̀ kẹ̀. Ah, ó ti pọ̀ ju o, nìyẹn ń sọ fún mi. Ìmọ̀ bóyá Spicy Gist máa ní continuation ẹ̀.
Ah, ah.
Mr. Dodo Boy, God bless you. Ṣe rí ọ̀rọ̀ Láti, story Láti ò tọ́, kò ta sánsánsánsán àtọ́. Story Láti ti dọ̀tí jù. Ẹ́ òun yìí ló ń jalè, òun ló ń fraud, òun yìí ló lọ ṣẹ̀wọ̀n, òun náà ló tún bímọ àlè, òun náà gan wọ́n tún ní ọmọ àlè gan ni lọ́dọ̀ bàbá ẹ̀. Ah, Láti, ayé ẹ̀ ti bàjẹ́.
Ó ẹyọ kan ní tiẹ̀. Dàbí mo ṣe dà ní. Dàbí mo ṣe dà. Dàbí mo ṣe.
Ọ̀nà máa ń pè lọ́yọ̀ bẹ́ẹ̀ yà jẹ gbọdọ̀.
Mummy, lẹ́yìn ẹ̀mọ̀ kan, ẹ mọ̀ pé Láti ò gbọ̀n, so ara ń kán lọ́wọ́, ara ń kán gidi gan. So anything tẹ́ bá bí báyìí, ìbínú ló máa fi sọ jáde fún yín. So inú ọmọ méje tó bí fún Láti, ẹyọ kan ní tiẹ̀, ẹyọ kan yẹn náà dẹ̀kẹ̀rẹ̀ second born ni. Nìyẹn wá fi sọ fún ta a first born kò kì í ṣe tiẹ̀.
Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Ọdún tó bọ̀ nílé ìwé lágbára Ọlọ́run á fẹ́ lójú ojú àdẹ̀tẹ̀ kan lágbára Ọlọ́run òní ìlú gbàgbé bó ṣe jẹ́ nìyẹn. Thank you.
Alátọ̀rọ̀ jẹ ní ẹ̀ náà. Ẹ́ alátọ̀rọ̀ jẹ ní ẹ̀ máa bá ẹ. For money. You have no You didn't ask auntie mi, auntie mi, I didn't ask you, nìgbẹ́ kan, ní gbẹ̀lẹ̀gbẹ̀gbẹ̀, irọ́ ló ń pa, you did. Because this is your voice, ẹ̀ máa tún tún play. Your voice.
Bóò ni?
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o.
Jésù, Jésù. Ẹ́ kí ló lo need?
Irọ́ ló ń pa, you did. Because this is your voice, ẹ̀ máa tún tún play. Your voice.
Bóò ni?
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o.
Jésù, ṣó ti rí?
Èmi náà ní ìdí owó tèmi o.
Ẹ́
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o. Èmi bọ̀ fún ní ìdí owó tèmi o. Gbogbo nǹkan message mi.
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o. Gbogbo nǹkan message mi. Bóò ni?
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o. Ìdí owó tèmi o. Gbogbo nǹkan message. Èmi náà ní ìdí owó tèmi o. Gbogbo nǹkan message mi. Ṣe lè fi wọ́n ìpìtà náà wà ní. Èmi náà ní ìdí owó tèmi o. Gbogbo nǹkan message mi. Ṣe bóò ni?
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o. Gbogbo nǹkan message mi. Ṣe lè fi wọ́n ìpìtà náà wà ní. Bóò ni?
Mo wà. Ẹ ẹ.
Sísà mi, Èmi náà ní ìdí owó tèmi o. Gbogbo nǹkan message mi. Ṣe lè fi wọ́n ìpìtà náà wà ní bọ̀s mọ́ àwùjọ àmì àwọn ní bọ̀s. Ṣé o fi ṣe báyìí báyìí ò ká message mi? Bá mi náà ṣe bá mi ṣe giveaway tèmi náà. Ó ṣe lọ sísà mi. Ọdún tó ń bọ̀ nílé ìwà agbára lọ. Á fọ lójú, ojú àdẹ̀tẹ̀ kan lágbára lọ. Òní òní gbàgbé bó ṣe jẹ́ mi. Thank you.
Ẹ àwọn voice note tó kù sí wa bí tó. Ìwọ ló máa ń tọrọ nǹkan kiri, you always going around. Ẹgbẹ́ bẹ́ẹ̀ mi stars ìjàre. Ẹgbẹ́ mi stars. Asking and begging.
Lágbára lọ. Òní òní gbàgbé bó ṣe jẹ́ mi. Thank you.
Ẹ àwọn voice note tó kù sí wa bí tó kàn send tó ń send sí mi kiri náà. Ṣé mi wá bẹ́ẹ̀ ni? Ìwọ ló máa ń tọrọ nǹkan kiri, you always going around. Ẹgbẹ́ mi stars ìjàre.
You want give away? If you say that you are not alátẹnujẹ, you have money.
Ah, Dorcas ti fọ́ gbogbo ẹ̀. Dorcas ti bá yé láti jẹ́. Dorcas evergreen, evergreen record lélẹ̀. Olórí burúkú láti. Wá wo evergreen yẹn. Wá wo evergreen yẹn láti. Sister ẹ olóṣì. Bó ṣe sọ pé bó ṣe bẹ̀rẹ̀ sí ní pé olórí burúkú tó lòún jẹ́ Tósìn lè sàn mí, bó ṣe bẹ̀rẹ̀ sí ní pé ní àǹtí wa àbí àǹtí mi àbí mummy wa àbí mummy mi, àǹtí mi. Olórí burúkú, aláyé bàjẹ́, olòṣì. Give away, ó sọrí platform ẹ̀, give away ló gbé débi tó dé. Èló dẹ̀ ní Dorcas ń pín jọ yẹn? 10,000, 10,000 ní Dorcas tó ń pín ní ọjọ́ yẹn. Mo wà lórí platform nígbà yẹn, mo wà lórí show yìí jọ yẹn because mo like Dorcas, mo like Dorcas. Mo máa Dorcas nìkan mo máa ń wò, mo like ẹ̀, mo nìkan ni mo máa ń wò. Mo bọ̀, mi ò kí ń comment, mi ì comment rárá, bọ̀ mo máa ń fẹ́ gbọ́, mo máa ń gbọ́. Ní Dorcas tó sọ̀rọ̀ yẹn, ajá ìyá òfò, mi understand. So mo wà lórí show yìí ń gbà yẹn. Lórí burúkú, lórí burúkú, a máa tọrọ owó káàkiri. Ordinary 10,000 ló òun ló lọ tọrọ lórí platform yẹn. Ordinary 10,000, ordinary 10,000, 10,000. Ẹ wo bí tí àìníṣẹ́, ẹ wo bí tó gbede. Tó bá tún fẹ́ sọ̀rọ̀ sáni, ẹ I'm proud láti tọrọ owó tí kinní kan bá dàgbà, ọmọ ọmú yẹ ló mú. Lórí burúkú, àgbò òṣìwò ló dà, àgbà òṣìwò ló dà. Ìyá 65 ń ṣiṣẹ́ nílùú. Ìyá 65, ọdún mélòó ni ẹ́? Ọdún mélòó ni ẹ́ tó ò lè ṣiṣẹ́, ò lè ṣe nǹkan kan? Òun proud lánàá lánàá sìn. Ó ní ìwọ kan fi adúró nìwọ, ìwé adúró ló wà lọ́wọ́ ẹ. Ìwọ, èmi tèmi, mo ní pálí ìlú yìí lọ́wọ́, mo ní pálí ìlú yìí lọ́wọ́. Ọ̀dẹ̀, kí ló fi pálí tó wà lọ́wọ́ ẹ, kí ló fi ṣe? That is nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Àǹfààní wo ni pálí yẹn tó ti dà fún ẹ? Nǹkan tá a fẹ́ mọ̀ nìyẹn. Àǹfààní tá a wá tá a ti gain, òun lè olúkálukú fẹ́ mọ̀. Onípálí ìlú, kí ló fi pálí yẹn ṣe? Ṣe bó fi jalè ni? Ṣèbí pálí yẹn ó fi jalè ní náà. Lórí burúkú, èmi ni wọ́n wàá máa drag. Ayé Adéwùmí yẹn máa bàjẹ́ lọ́wọ́ mi. Ayé Adéwùmí yẹn ó máa bàjẹ́ torí Adéwùmí ló rán K-Crown níṣẹ́. Adéwùmí òun ló rán K-Crown níṣẹ́, torí ajá kì í ṣàdédé gbó lẹ́yìnkùlé bàbá mi, wọ́n ní èèwọ̀ ni. Tí ò bá ní ìjọbìnrin ò jákúmólú, tí ò bá ní ẹni tó rán K-Crown níṣẹ́, kò ní lọ jẹ́ iṣẹ́ yẹn. God guidance is upon my children. God protection, God's guidance. Ó ti yẹ, kò sí nǹkan tẹ́ lè fi àwọn ọmọ mi ṣe, kò sí. As for you, K-Crown, as for you, mi tí mọ pé o lọ ṣe, o lọ attempt àti fẹ́ kidnap ọmọ mi, wàá rí nǹkan tó máa befall on you. You will see, you will see. Bó ṣe ń bá lọ ẹ ló ṣe máa ṣe bá kú. Bó ṣe ń bá lọ ẹ ló ṣe máa ṣe bá kú. Kò sí solution fún ẹ o, kò sí solution fún ẹ. Gbà bẹ́ẹ̀, kò sí solution fún ẹ. Ìwọ lórí burúkú yìí, ìwọ fẹ́ lọ kidnap ọmọ títì mi. Wàá sọ nǹkan tọ́mọ yẹn ṣe fún ẹ, nǹkan tó ṣe fún ẹ, wàá sọ, wàá sọ nǹkan tó ṣe fún ẹ. Fẹ́ lọ kidnap ọmọ ti tèmi. Adéwù, èló ládéwùmí fẹ́ fún ẹ? Ó fún ẹ ní 100,000. Ó fún ẹ ní 100,000 àbí? Torí kò lè ju 100,000 náà lọ. 100,000 yìí náà fi ń ṣe gbogbo yín. 100,000 yìí náà fún Arífá, òun náà fún Láti. Ẹ̀yin olórí burúkú dèdè. Ẹ wò ó, jẹ́ kí wọ́n máa lọ jàre. Ṣé ìfẹ́ sọ̀rọ̀? Wọ́n máa rí kẹ́ ò mà tí sọ̀rọ̀ bí àwọn ìfẹ́ sọ̀rọ̀. Wọ́n máa rí kẹ́.
Ṣé wàá ń bẹ̀? Ìyá Ọ̀yọ́ ò máa sọ̀rọ̀ láti, ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀ látànà. Ìyá Ọ̀yọ́, ọlọ́ọ̀ máa ó máa bá yín. Ìyá Ọ̀yọ́, báwo ni situation of things? Ìyá Ọ̀yọ́ ò sọ̀rọ̀. Máa yẹn jáde nínú ilé ẹ̀ tí kò ń ṣe pé bóyá ọ̀nà ni o. Wọ́n wọ́ máa yẹn jáde nínú ilé ẹ̀, wọ́n dẹ̀ so, wọ́n so ní okùn, wọ́n so lókùn lẹ́yìn, wọ́n kọ́wọ́ ẹ̀ méjèèjì sẹ́yìn, wọ́n dẹ̀ so lókùn, wọ́n so pa lójú àwọn ọmọ ẹ̀, lójú ìyàwó, wọ́n dẹ̀ wọ́ lọ. A dẹ̀ ní kí Yọ̀yọ̀ tẹ̀ fún wa ní update látàmú. Yọ̀yọ̀ ò sọ̀rọ̀. Yọ̀yọ̀ ò sọ̀rọ̀ látànà. Kí ló ṣẹlẹ̀, Yọ̀yọ̀? Ṣé Yọ̀yọ̀ ò sí bẹ́ẹ̀ ni?
Kalẹ́ mọ̀.
Ẹ kalẹ́. Látànà lẹ̀ ti sọ̀rọ̀. Ah.
Ẹ rọra ẹ kú ètò, kò ní sú yín ṣe. Àdúrà yóò
Ẹ kalẹ́ o. Mo ní báwo ni àmì o àti tí báwo ni ọ̀rọ̀
Ẹnì yẹn ń bẹ́ ń bẹ́ ẹnì yẹn ń bẹ́ ń bẹ́ o. Owó yẹn ti pọ̀ jù. Kò sẹ́ni ó lágbára láti lè kó adúrú owó tó pè.
Èló náà ní kẹ́ kó èló náà ní kẹ́ kó wá?
Wọ́n ní two hundred million. Wọ́n ní 200 million.
Ah, ah, kí ló dé?
Láì gbé gómìnà, láì ṣe pírẹsidẹ́ǹtì. Owó yẹn ti pọ̀ jù. Ìgbà tó di lóru àná ni wọ́n pè láàárọ̀ ńgbà tí ilẹ̀ mọ́ lánàá pé wọ́n tún pe àwọn, pé wọ́n ní àwọn 150 làwọn bẹ̀ wọ́n sí, wọ́n pè. Ó tiẹ̀ ti
Ṣé wọ́n dẹ̀ ní 150? Ṣé wọ́n dẹ̀ ní 150 yẹn lọ́wọ́?
Ta ló lè rí níbo? Owó yẹn pọ̀.
Pẹ̀lú ìbẹ̀rù ni, pẹ̀lú ìbẹ̀rù ni, ó kàn sọ ni.
Ó lágbára. Ẹni yẹn ló dẹ̀ monitor farm wa. Ó jẹ́ni tí Ọlọ́run fún lágbára. Gbìyànjú gan-an. Oko yẹn náà ló wà tó ti ra àwọn tractor tuntun, tractor kọlẹ̀ yẹn. Nígbà tó ń gbìyànjú dáadáa. Ẹ wo àwọn olórí burúkú yẹn ti yí wa ká o. Bí a ṣe ń sọ tiẹ̀ náà, wọ́n ti gbé èèyàn ní Ọ̀yọ́ lánàá, ní Ọ̀yọ́ gangan tí ò ń soko. Wọ́n gbé èèyàn nínú Ọ̀yọ́. Ó ti dínú fún àyàfu lẹ́nibọ̀dì wà. Kódà wọ́n bá ní Ọlọ́run fẹ́ payé rẹ́, kò yẹ kó jẹ́ páwọn yẹn ni ó ràn pé kán máa ṣẹ̀mí èèyàn lófò. A ti pariwo síta, a lọ gbogbo local government, a lọ gbogbo police station, a lọ àwọn area command náà lọ́dọ̀ àwọn ọ̀gá. Ọ̀rọ̀ kan náà ni gbogbo wọn sọ pé kálukú sàsọ̀ra rẹ̀ náà ni. Ó lágbára o. Ẹ kú ètò. Àwọn abatẹnijẹ́ ò ní bá tiwa jẹ́. Mummy Kọ́fì, Ọlọ́run ó gbé yín lékè. Normal normal, ẹni tínú ẹ̀ bá pò yóò lẹ́ẹ̀ṣẹ̀rẹ̀.
Anybody mọ̀ pé olódodo nìyẹn, anybody mọ̀ pé kì í so ń dọ̀tí, anybody mọ̀ pé àánú lẹ wá ṣe. Ẹ ti torí ẹnìkan wá, ẹnìkan ò dẹ̀ lè pa á láṣẹ fún yín pé kẹ́ ẹ mọ́ jáde mọ́, torí pé ẹnìkan kó mú yín wá. Ẹnìkan ò lè ní káwa yìí mọ́ wà mọ́, torí pé ẹnìkan kọ́ ló mú wa wá. Bí wọ́n ṣe ń ṣe, wọ́n ń ṣe tiwọn lásán ni o. Wọ́n ń pa lá ẹnu, bó pẹ́ títí ẹnu ó ro wọn, wọn ó sinmi, torí gbogbo tán tiẹ̀ ń ṣe kò jọ pé nǹkan yẹn kò make sense rárá. Tó di pé à ń tọ́jú wọlé ẹni ẹlẹ́ni, ẹ̀ lọ gbé yọ àbọ́sẹ̀ yìí ó ń yà tí ẹ̀ ń lọ sọ pé ilé lágbájá kìnìkan kìnìkan. Ẹni tí ìyá ẹ̀ bá tiẹ̀ rí lé àlàpàsùn kó dúpẹ́, tí èsè ìyá tí ń dè ní okùn lóríta, tí èsè ìyá tí wọ́n ń fi gí lé, tí èsè ìyá tí wọ́n ń ju búrẹ́dì sí látojú wíńdò, ọpẹ́ ni. Gbogbo ohun tó ń ṣe yẹn kò yé mi, kò nítumọ̀. Wọ́n wà ń bẹ̀ lénìí pẹ̀lú àwọn ọ̀dà àkáǹtì kéékèèké tí mo fi ń wo kí ni ń ṣẹlẹ̀ pẹ̀lú bọ́n ṣe ń dákọ wa. Wọ́n dákọ sẹ́sì mi gan, wọ́n dákọ ọmọ mi ìlérí wúràbùn mi gan, ó kọ rè ògbẹ́yìn ẹ́. Kí ni tó dé tó le tó bá wọn? Èmi dẹ̀ tiẹ̀ máa ń wò wípé kó tiẹ̀ jẹ́ pé èèyàn ò mọ ohun tó fẹ́ ṣe mọ́, èèyàn lè dúró nílé, èèyàn lè mọ́ òsì rárá dépò pé èèyàn mọ̀ ṣe bálabàla. Wọn ò fura pé gbogbo ohun táwọn ń ṣe yìí ló lákọsílẹ̀, gbogbo ẹ̀ ló lákọsílẹ̀ náà. Tí àṣebàjẹ́ bá dẹ̀ ń pọ̀ láwùjọ, wọn ò ní sinmi náà ní àti máa ṣèbàjẹ́ ni, torí tẹ́nìkan tó rí ẹnìkan bá tiẹ̀ ń burú tí ò ní làákàyè, ṣé bí ẹnìkan á ní làákàyè pé à báyìí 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 kò yẹ kó rí báyìí. Ẹ́ kálukú kan ń ṣe bó ṣe fẹ́, ṣùgbọ́n èmi mọ̀ pé ọba tó dá wa yín ń wo kálukú látòkè. Ẹni ó ní wá, ó ń bẹ̀ wá wò, ń ṣàyẹ̀wò ọkàn kálukú. Kọ́lọ́ ń gbé wa lékè o. Ohun tó dé bá ojú tí fi ń somi, ohun tó dé bá ọkàn tẹ́rù ń bọkàn, ohun tó dé bá ẹnu tẹ́nu bá dákẹ́, kìí ṣe pánu ò mọ tí ó wí bẹ́ẹ̀ ni, kìí ṣe pé ojú ọmọ pé òun ń ṣe pin, ṣùgbọ́n ohun tó dé bá kálukú lọ́sọ̀tọ̀ọ̀tọ̀, èyí tó dé bá wọn ni wọ́n ń ṣe yẹn. Ẹni a bá sì ń nà láàárọ̀ ta ara ní ń ta wọ́n. Èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí ìjà ìlara. Èmi ò mọ ohun tá a fẹ́ ṣe sí pé kí bàbá ọmọ yẹn má rí ìdájọ́ òdodo. Èmi ò rí èrè tá a fẹ́ jẹ ń bẹ̀ tá a fi mọ filé ayé nira wa lára. Èmi mọ̀ pé bí gúnyángúnyán bá ń gúnyán, tí rokàrokà bá ń rokà, bọ́pẹ́ títí kálukú ní ọ̀wọ́ bẹ́ẹ̀ tí èyí jẹ́ iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó tó kálukú jẹ. Ẹ jẹ́ wọn ó mọ̀ jẹ yẹn lọ lẹ́nu o. Ẹnìkan ò lè ṣẹ̀rù bà yín o, because iṣẹ́ ọwọ́ yín mọ́. Ẹ jàjẹ́ bánu, ẹ̀ wùwà àbàjẹ́ ní ọba wùwà àbàjẹ́ ní ọmọ wa tí è kọ́fà òní ó mọ wa tí ó fi bo iṣẹ́ aburú tó ti ṣe. Ẹ ní nǹkan kan lọ́kàn sẹ́nìkan, Ọlọ́run ráníyàn yín. Bóyá n tó tiẹ̀ ń ṣe èèyàn ní gbogbo tó tiẹ̀ ń ṣe yẹn kò nítumọ̀, kò nítumọ̀ kankan o. Ẹni ẹ mọ̀ gbé picture anybody, ẹ mọ̀ gbé picture ọmọ anybody, sẹ́nìkan gbé picture ọmọ yín ni. Ẹ mọ ohun táyìn náà ti ṣe sẹ́yìn ni. Ṣùgbọ́n Ọlọ́run ó gba olódodo là ní ojú elénìní. Ọlọ́run ó gba olódodo là lójú àṣebàjẹ́. Ọlọ́run ó gba olódodo là lójú ẹni ò fẹ́, lójú ẹni tí ò fẹ́. Ẹ̀yin ó lékè ń tiyín o. Sẹ́sì mi, ẹ má bínú, mo kí yín o. Mọ́mí ìlérí, mo kí yín o. Àrígísẹ́gi, ẹrù tí ṣẹ́giṣẹ́gi bá dí orí ara ẹ̀ ní fi rù. Kálukú ní òfòrí ara ẹ̀ gbé ń tọ́ bá ṣe. Mo kí yín o. All the commenters, mo kí yín o. Ẹ mọ́ fòye, ẹnìkan ò lè ṣẹ̀rù bà yín, because ẹnìkan kọ́ ló ra fóònù fún yín, ẹnìkan kọ́ ló dẹ̀ mú yín wórí justice. Gbogbo òṣèdá tó bá lòun ó fara ni wá aró ní Gbogbo ẹni tó bá lóun fẹ́ pe orí wa níbi, ibi ó bá. Gbogbo ẹni tó bá pe àyànmọ́ wa ní kọ̀rọ̀ ní gbangba, ìṣẹ̀dá ò bàjà, ìṣẹ̀dá Mohbad ó bàjà, ilẹ̀ Yorùbá ó bàjà, orílẹ̀-èdè ó bàjà. Ohun tí kálukú bá wá yọ kọjú ìjà sóńtọ̀hún. Àwọn ò lẹ́nìkan mọ̀ gáàsì, lẹ́nìkan mọ̀ ṣe tiẹ̀, kálukú ní ṣe tiẹ̀ o. Ẹ ṣé gan mọ́ mi kọ́fì ò jẹ́ owó tiẹ̀ rẹ̀ mí.
All right.
Tiẹ̀ ń lọ káàkiri káàkiri. Tiẹ̀ ń lọ káàkiri káàkiri.
All right, thank you so much, Yọ̀yọ̀. God bless you. Mo kàn fẹ́ kẹ́ sọ̀rọ̀ ní because àtàná láti tá a ti gbúròó yín, so mo dẹ̀ wà worry somehow. Ó ní mo ṣe ní pé kẹ́ sọ̀rọ̀. So thank you so much, everybody. Ẹ jẹ́ kí n máa lọ ṣó ti yín. I won't stay long. Ẹ ṣé gan ni. Ó dàárọ̀ o. Mi ìlérí everybody. Good night, everyone. Ó dàárọ̀ o.
Kọ́fì o. Mọ́mí kọ́fì. Tẹ́ ẹ bá fẹ́ wá lọ́la, mo fẹ́ gbé àwọn wife ẹni yẹn wá because owó yẹn ti pọ̀ jù. Kò sẹ́ni tó lè avoid ẹ̀. Gbogbo local government náà láti ní wọ́n bá wa kọ lẹ́tà sí state government ńbàdàn. Kíní yẹn ó kà wá láyà. A ní agbára, owó yẹn pọ̀. Mọ́ mi kọ́ fi ẹni tọ́lọ́run bá ń ràn láàánú. Àwọn ìyàwó ẹni yẹn máa wá lọ́la, wọ́n máa sọ̀rọ̀ lọ́dọ̀ yín. Káàkiri káàkiri ni mò ń lọ, àìmọye ibi tí mi kì í dé tí mo ti torí ẹ̀gùn bẹ̀, torí pé ẹni dáadáa lẹni yẹn. Ẹni yẹn máa ń produce cassava, kájú nǹkan nǹkan. Níbi 7 months sẹ́yìn, fúnra ẹni yẹn ló sọ fún daddy wa pé ká má wá sóko mọ́, pé ẹ̀rù ń ba òun, pé wọ́n sọ pé kinní yẹn dé tòsí, ṣùgbọ́n òun ò rí wọn, bóyá ọ̀rọ̀ wọn ní ni pé wọ́n ní wọ́n ti dé ẹ̀yìn àpáta kan tó súnmọ́ ìlú yẹn, so pé ká mọ̀ wá mọ́, pọ̀ máa bá wa monitor farm wa. Ó dẹ̀ monitor ẹ̀ normal normal. So ẹ wò ó, ẹni tí tá bàbá wa ṣe ṣá, àwọn ìyàwó ẹni yẹn máa wá, wọ́n máa wá torí wọ́n ṣàràwọ́ ẹ̀bẹ̀, wọ́n ń sunkún ní lẹ́nì. Ọlọ́run, mo sunkún lẹ́nì, ẹkún tí mi ń sun rí, mo kàn ń sunkún ni pé kàn jọ daddy ìyẹn, daddy wa nọ́mbà daddy wa ni à, owó yẹn ti pọ̀ jù, kí là ń tà nílùú yìí? Kò sẹ́ni tó lè avoid ẹ̀. Ta ló kówó yẹn dání tó lè lóun lè dàálẹ̀ pé àmọ́ bẹ Ọlọ́run àtàwọn government tá a lọ bá náà ni pé kán ṣàánú wa. Arawọ́ ẹ̀bẹ̀ sí wọn, ẹ ṣàánú wa. Mummy Kọ́fì o, sẹ́sì mi ẹ mọ̀lẹ́ ẹ̀gbẹ́, dàpọ̀, ẹ ṣàánú wa. Èèyàn dáadáa lẹ́ni yẹn, orúkọ rẹ̀ ní Táyé Ìbejì lẹ́ni yẹn. Local government Àtìbà ní oko yẹn belong sí ẹ, ibẹ̀ ni wọ́n máa ń pè ní Ọ̀tẹ̀fọ̀n side Ìdá Ogun village. So àwọn daddy wa ni àwọn bàbá wọn ló ní àwọn ilẹ̀ yẹn tán jẹ́ olórí apàṣẹ níbẹ̀. So ẹni yẹn dẹ̀ jẹ́ni tó ń gbìyànjú gan-an. Inú ilé tó ń sùn ni mo sọ yẹn, mo mi tí ẹ mọ̀ pọ́ lè mọ sùn bẹ̀. Mọ́ ń sọ fún daddy gan pé à ẹ wọnú ilé tó go Olúwa ń sùn ni. Wọ́n ní àbò ni ó wàá ṣe bóko ni wọ́n wà. Ó dẹ̀ jẹ́ni tó ń ṣiṣẹ́ kárakára. Tractor tó ní, owó iyebíye ló fi rà á o. Tractor tuntun tó fi máa ń kọlẹ̀, owó kówó náà fi ń lọ̀ wọ́n báyìí. Tó bá ta tractor yẹn tán, ta gbogbo ilé tó kọ́ tí èsè lé ìgbàlódé, àwọn ilé face me and slap you, owó tí ò wúlò náà fi ń lọ̀ wọ́n. Wọ́n dẹ̀ ní wọn ó mówó wá, owó yẹn ò dẹ̀ kò lè pé 7 million. Tó bá ta gbogbo ohun tó ní, kò lè pé 5 million. Báwo náà ṣe wá fẹ́ ṣe tán ní dẹ́mi ẹni ẹlẹ́ni légbodò? A dẹ̀ ń pariwo pé àwọn ọ̀lẹ, àwọn aláìní kan ṣe ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọn ò gbé àwọn mọ̀mọ́ ò tó àlè mọ̀mọ́ ò bàbá ò tí wọn ò níṣẹ́ láàárọ̀, tí wọn ò ní lọ́sàn-án, wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ò gbé wọn. Yóò wá jẹ́ àwọn tí ń produce ń tà ń jẹ nínú ìlú, tán produce káàkiri. Ẹni yẹn, tírélà náà fi máa wá ń kó cassava rẹ̀. Tí ò bá ń ṣe pé ẹ̀gẹ́ yẹn lulẹ̀ lọ́dún yìí, ẹ̀gẹ́ lulẹ̀ ní mọ́tò ní ńlá tán fi ń kó 50,000, 60,000 náà ra odidi mọ́tò. Èló ló wá fẹ́ ṣàjọ? Sẹ́nìkan lè dákọ̀ 200 acre ni. Níbo náà ti fẹ́ rí oko rẹ̀ gan-an lọ sínú rẹ̀?
A lọ ṣe fídíò bẹ́ẹ̀, a mú àwọn ọmọ rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, àmọ́ ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin lọ pé ibo náà ní nǹkan sí ẹ̀gẹ́ yẹn ò tí ì tó mú àwọn ẹ̀gẹ́ kúkúkú tó ṣẹ̀ṣẹ̀ gbé ni. Ẹ mọ̀ ṣàánú wa, àmọ́ ń pọ̀rọ̀ ilé òwe mọ̀ ńláàárọ̀ nù. Kínní yìí mọ̀ ti ń di alágbára, àlówó, ní security, insecurity la wà, kò sí security tá a fi dénú oko yẹn. Àwọn èèyàn tiẹ̀ ń pariwo pé kí daddy wa má lọ, pé ká má lọ, pé ẹ̀rù ń ba àwọn, pé ṣé wọn ò tún sí nínú ìlú yẹn, àwọn òǹgbìfọ́ wọn. Mo ní àlọ́pṣàn ìjọ kan ní gbogbo owó kù àákù náà ní àmọ́ kú tí ó pa wá, Ọlọ́run kan ní fẹ̀mí wa sọ́wọ́ agbanipani. Inú fu àyàfu la fi délùú yẹn. Àwọn ìyàwó àwọn ẹbí rẹ̀ lẹ́rí lórí péèjì mi yẹn, wọ́n ní àwọn ò tiẹ̀ mọ táwọn ó ṣe, páwọn ò lè kúrò, pé kán sáfi aláàánú àwọn lẹ̀ nínú ìdílé àwọn, tó bá tiẹ̀ gbé àwọn kan pa àwọn, kí wọ́n sọ kán fi táyé lẹ̀, ó ní ṣàánú ẹbí. Àìmọye ẹni tó náà ti ṣàánú fún, tó ti gbé dìde níbi iṣẹ́ àgbẹ̀ yìí, kọ̀tarú kọ̀tayọ̀. Ẹ sì rí pé kò gbogbo owó tẹ́ ẹ bá lọ́wọ́ rẹ̀, gbogbo ẹ̀ lẹ́gbẹ́ lọ, èyí tẹ́ ẹ bá lọ́wọ́ ìyàwó, àwọn owó kaṣú àyìn tí wọ́n ń bá wọn ká, gbogbo ẹ̀ lẹ́gbà, gbogbo ń tán sọ owó rẹ̀ tán tà, ẹ ti tájẹ́ẹ̀tì ẹ̀ ń jọ̀, gbogbo ẹ̀ lẹ́gbà. Wọn ò dẹ̀ ní ẹ mọ́ gbà lọ sọ́tò yẹ ká ẹ gbé táyé lọ. Mọ̀mí kọ́fì, ẹ̀ ṣàánú mi, ẹ̀yin nìkan ni mo lè kọrin ẹ̀ ṣàánú mi fún, tọrẹ ni tó bá já láàánú náà làárọ̀ tẹ́ bá wa ké síta, tẹ́ bá wa tag àwọn ìjọba ni. Ìtàn tí ẹ̀ sọ lánàá níbì kan ni pé ká wá nọ́mbà, ká mọ bá a ṣe fẹ́ pé ọ́fíìsì bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, torí kò sẹ́ni tó lè avoid owó ohun ẹ̀rú ń bẹ́ níbọ̀jì pé ń bo nàá ti fẹ́ rí i. Báwa náà ṣe ní àǹdọ́gbọ̀n ayé tó ànírú owó yẹn àrírí lákàntì àgbọ́rí. Ẹ wò ó, mi tiẹ̀ mọ̀ tí mo fẹ́ sọ. Téèyàn bá léèyàn máa sọ̀rọ̀ lálẹ́ yìí, èyí ó kàn máa ṣe lọ ni, because inú fàyà inú ìfàyè ní.
Má bínú, èmi ni mo mute yín, ìyá Ọ̀yọ́. Mo understand the feelings yín. Èmi mo mute yín. Ó lágbára o, ó lágbára o. Ah? Báwo ni wọ́n ṣe fẹ́ ṣe ilé báyìí sí? Ọlọ́run ṣàánú o. Nàìjíríà ti di nǹkan mi báyìí sí o. Ó ti di nǹkan tá a gbọ́dọ̀ fẹnu sọ o. Ẹ́ à ń pọ̀rọ̀ ilé-òwe, ó ńlá rónú. Ibi tó ti ń gbé àwọn èèyàn, tó ń gbé àwọn èèyàn lọ́tún, left and right, òun ni àwọn olórí burúkú yìí, òun ló ti ń campaign pé òun fẹ́ tún wọlé 2027. Ṣé ìjà àwọn èèyàn tó ń pa àwọn yìí, tó ń gbé wọn yìí, ṣé òun ni wọ́n fi múná fi ń ra ìgbà wọn padà ni? Àbí kí ni problem wọn gan? Ẹ́ kí ni problem wọn? Àwọn nǹkan àwọn olórí burúkú kan máa wá pẹ́pẹ́ sí ọmọ ní ẹ pé ẹ ìwọ Yorùbá ó dìbò fún Yorùbá. Yorùbá orí bú wo? Yorùbá orí bú wo? Ṣé selfish gain là ń sọ ni, àbí bí ara ṣe máa tu àwọn èèyàn generally, bí àwọn èèyàn ṣe máa mú bó ṣe, bí security ṣe máa wà nílùú, táwọn èèyàn máa rìn freely, kò sóúnjẹ, kò sówó, kò sí anything. Àwọn èèyàn wọ́n tún gbé àwọn ẹni ẹlẹ́ni, àwọn tó wọ́n sùn tó ń jáde pé kó mú kọ́ lọ wá daily bread wọn, wọ́n tún gbé wọn, wọ́n pa wọ́n dànù. Ẹ̀dẹ̀ wá ní ẹ 2027 pẹ́pẹ́ sí o. Àwọn ọkọ lè tún máa jáde, àwọn ìyá tó jẹ́ pé wọ́n ti darúgbó, wọ́n ti ṣe kíní kan, ẹ máa rí wọn tó máa fi ọ̀pá tẹ̀lẹ̀ kiri. Àwọn bàbá wọ́n fẹ́ lọ dìbò tó pé wọ́n ti fún wọn ní rice kó bí owó rice kan. Ah, ó ga o. Tó bá dẹ̀ ti jẹ́ kó bí owó rice wọn tán, wọ́n wá jẹ́ fún ọdún 4 báyìí sí 2027 tún bọ̀, wọ́n tún jẹ́ another ọdún 4, ó jẹ́ ọdún 8. Ah, it is well. Ojúgbà mi tì fún Yorùbá o, ojúgbà mi tì fún àwọn Yorùbá àti Nàìjíríà entirely. Ojúgbà mi tì fún wọn pé kí àwọn èèyàn kọ́ má lè mọ ẹ̀tọ́ wọn, kọ́ má lè mọ̀ pé nǹkan yìí ò dáa. Àwọn yẹyẹ bíríìtì tó mú tó advocate fún wọn pé ó yá, ẹ wú, ẹ bọ́ta o, ẹ wá dìbò kinní kan kinní kan o, àwọn yẹn ẹ support kinní kan o. Àwọn yẹn náà tó bá ti mú, tó bá ti lò yín tán, tí wọ́n bá ti lè rí pé kinní wọn wọlé, favourite wọn wọlé gbams, wọ́n dẹ̀ ti gbowó.
Wọ́n lè ti gbowó. Kọ́lọ́n ṣàánú o. Ọlọ́run dẹ̀ máa ṣe wọ́n ní rírí lórúkọ Jésù. Wọ́n máa jáde láyà tàlàáfíà, wọn ò ní pa wọ́n o. Ọ̀run ò ní fi ẹ̀mí wọn lé wọn lọ́wọ́ lórúkọ Jésù. Wọ́n á jáde láyà tàlàáfíà. Torí mi ì mọ irú orin téèyàn fẹ́ kọ sírú gbẹ̀dù yìí. 150 million ńbọ náà ti fẹ́ rí? Àwọn fúnra wọn gan, àwọn olórí burúkú tó ń kidnap gan, ṣé wọ́n rí 150 million yẹn? Ṣé wọ́n rí bí wọ́n ṣe gbébọn kiri, tó ṣe ń gbé àwọn èèyàn kiri? Àwọn olórí burúkú yìí, wọn ò ṣe lọ máa gbé àwọn tó politicians tó rán wọn ṣẹ́. Ẹ lè rí politician kan pé bí àwọn kidnap ẹ̀. Àwọn mẹ̀kúnnù, àwọn tó jẹ́ pé àbí Ọlọ́run yìí náà ni. Ẹ àwọn celebrity tẹ̀dẹ̀ mú tẹ̀dẹ̀ advocate fún yín pé ah, ok o, 2027 kìíní kan kìíní kan, ẹ̀yin lẹ mọ̀. Àwọn celebrity yín, wọ́n mú wọ́n lọ́lọ́pàá tó ń guide wọn, wọ́n ní body guide tó ń guide wọn. Wọ́n máa máa wọ flight kiri ni. Ẹ̀yin ibi tẹ́ bá ti ń gán mọ́tò kiri bẹ̀ náà ti gbé yín. Wọ́n á gbé yín, wọ́n á tún mú, wọ́n á tún ṣe àwọn ọmọ yín bí ò ṣe yẹ kó ń ṣe wọ́n, àbí kó tún dẹ́mi yín légbodò. So kẹjẹ kó rí yín pé ẹ̀yin tẹ́ mú tẹ́ ń dìbò pé ẹ ọmọ Yorùbá ni, èèyàn mi kan ni, ẹ kinní kan kinní kan ni. For your own selfish interest, ẹ máa mọ, ẹ máa risk a lot of people's life. Ẹ mọ, ẹ tọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Kò sí wàhálà, ẹ tẹra mọ́. It is well o. Ọlọ́run á ṣe wọ́n ní rírí. Ìbànújẹ́ ò dẹ̀ ní tán sí ilé ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù. Àwa tó jẹ́ pé à ń bẹ Ọlọ́run ẹ́, àwọn ni wọ́n máa sọ pé kinní kan. Ẹ wo àwọn politicians tó jẹ́ pé àwọn náà ń gbé owó mì, àwọn náà ń gbé owó mì, àwọn náà ń ṣe gbogbo ẹ̀ tó jẹ́ pé owó máa disappear. Ṣebí ibẹ̀ ní ilé owó wà, wọ́n ṣe lọ́ máa gbé àwọn èèyàn tó bá yẹ pé àwọn politicians yẹn ló ń lò wọ́n, àwọn ló ń lò wọ́n. Ọlọ́run ṣe wọ́n ní rírì ìyá Ọ̀yọ́. Kò sí wàhálà mà, ẹ fọkàn balẹ̀, ẹ jọ̀ọ́.
Honestly, Ọlọ́run máa ṣe é wo, Ọlọ́run ṣe wọ́n ní rírí o, because owó yẹn ó níṣe ló ó kàyàn láyà. 200 million, bó ní èèyàn ti fẹ́ bẹ̀rẹ̀ 200 million? Ah. Kò sí àwọn ọlọ́pàá, kí ló fẹ́ ṣe? Kò sí 200 million. Àwọn Haúsá ìṣá wọ́n kàn lè dárúkọ owó yẹn, wọ́n kàn lè pe owó yẹn kán lọ wá wá, láì ṣe pé ẹni tẹ́ gbé ẹ̀rí ilé tó ń gbé. Ilé tẹ́ni yẹn ń gbé nìyẹn, ṣùgbọ́n la rí yẹn. Báwo lẹ ṣe expect pé kẹ́ni yìí kó rí 200 million? Àwọn èèyàn burú ṣá o, àwọn Haúsá yìí.
Láì ṣe 200,000. Ọlọ́run ṣàánú o.
Ó ga ọ, ó lágbára o. Mi tẹ̀ mọ́ orin tí mo fẹ́ kọ sí. Ìmọ̀ orin tí mo fẹ́ kọ sí, owó yẹn pọ̀ gan. Ó ga ọ, ó lágbára. Mi tẹ̀ mọ́ nǹkan tí màá sọ. Mo ṣe ń gbàdúrà kọ́lọ́ máa yẹ kí nǹkan burúkú kan ẹni tó máa kàn wá. Òun nìyẹn sìn. Ó ní mo ṣe ń pariwo, mo pariwo ń gbà yẹn because àwọn people yìí, ọlọ́mọ ẹ̀ kí ọlọ́mọ ẹ̀ kan gbé ẹni tó kàn wá. Ìgbà yẹn lè wọ́n máa mọ̀ pé ah. Mi tẹ̀ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ọlọ́run, 200 million. Yọ̀ọ̀yọ́ mi tẹ̀ mọ̀. Mi tẹ̀ mọ̀.
Ṣe ẹ káalẹ́ mà.
Ẹ kalẹ́ mà o.
Ní ẹ má mo kàn ní kí n sọ̀rọ̀ ṣe rí kọ́lọ́n kó ṣàánú gbogbo wa. Ṣé àwa tó jẹ́ mẹ̀kúnnù wọ́n máa sọ pé kán lọ wá owó báyìí wá? Tí a bá hit ibi tí root foundation problem yìí ti wá, ẹ lọ bá àwọn baálẹ̀, ẹ lọ bá àwọn ọba. I will say the truth. Ẹ lọ sórí show Queen Shewa,
Ṣé yọ kó rí bẹ́ẹ̀ lédi yẹn, wọ́n máa ń ṣe program yẹn títí mọ́ ojúmọ́ àárọ̀, and they are talking about this, that ẹ̀yin baálẹ̀, àwọn ló ń ní káwọn Fúlàní máa wá sínú oko, and it's not even Hausa. Àwọn èèyàn tiwa náà dẹ̀ ti papọ̀ mọ́ wọn. Tẹ́ bá wádìí, it might not even be there. Àwọn ọba tó jẹ́ security, ṣebí lẹ́yìn ti gọ́ọ̀mẹ̀ntì pé local government, àwọn bá wà bẹ́ẹ̀, àdẹ̀ bá wọn ṣe nǹkan. Ẹ jẹ́ kí gbogbo oníkálukú lọ kọ́ máa lọ revolt, kọ́ máa lọ pariwo sí wọn. Ìbáwọn ló ń gbà wọn láàyè tó ń fún, tó ń gbowó, tó ní kọ́ máa wá máa ṣe cattle, kọ́ máa dẹran sínú ìlú. Àṣọ ibi tí kókó ọ̀rọ̀ wà, ẹ jẹ́ àṣọ ibi tí kókó ọ̀rọ̀ wà, kọ́rọ̀ yìí bá wa wí. So wọ́n fi wá everybody sílẹ̀. Exactly nǹkan tí ẹni yìí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá yẹn, pé ó yẹ ká tiẹ̀ fi àwọn tó kàn sọ nonsense sílẹ̀. VDM láti bí ọjọ́ mélòó kan, he is so concerned about what is happening, the security. Ó sọ̀rọ̀ sí defence minister lẹ́nìí pé tóun tẹ òun gbàdúrà fún ẹ pé kó o wọlé, pé wàá ṣe dáadáa, wàá ṣe ojoojúmọ́. Ẹ wo ti Kwara, wọ́n tún tún lọ gbé àwọn míì, wọ́n tún tún lọ ṣe. If you don't talk about panupọ̀ ta kàn sọ pé Yorùbá yìí ẹ kìíní kan wọ́n ṣe ní ìsìn náà. Àwọn tí wọ́n ń gbà wọ́n pé ẹ wá máa dẹran, ṣùgbọ́n àwọn ọba náà ni àwọn baálẹ̀. And this is what àwọn tó yẹ kí lórúkọ bàbá Ìbàdàn yẹn, this is what màmá Ọ̀yọ́ Ọ̀yọ́ lẹ́wà, and this is what they are talking about, the Aláàfin of Ọ̀yọ́ tó lọ ń bá àwọn Fúlàní pọ̀pọ̀. Àwọn náà ló ń kó wọn wá náà fi yan àwọn ọba. Àwọn ṣèbí wọn ti yan àwọn ọba lọ́ndẹ̀ ní kinní ẹ̀ tó ní kọ́ oníkálukú náà dúró, kò sí anybody lọ́dọ̀ Ọ̀yọ́ kìíní mọ́, because they want to wọ́n fẹ́ tú gbogbo kìíní yìí ṣe. Ṣáwa mẹ̀kúnnù ní ká máa wá irú owó bẹ́ẹ̀? Ẹni yẹn náà ò ní anything náà. Àwa la wá ń sọ̀fẹ̀. Àwọn tó yẹ ká lọ dojú ìjà kọ, àlọ́ dojú ìjà kọ wọn. Fúlàní ò lè dédé, àwọn náà jẹ́ ilé lọ sí North kẹ́kọ̀ọ́ lọ ṣe kankan nílùú wọn. Ẹ jẹ́ ká sọ ibi tọ́rọ̀ wà. Mo máa ń like program. I think history on point ti kúrò bíbà. Even Crunchy Queen tẹ́ ẹ̀ sọ yẹn, we go there. Àmì máa ń lọ bẹ̀. Mo tiẹ̀ tí mo ṣe wà yẹn gbà tá à ń ṣe Yorùbá Nation, but they every day gbogbo wọn ló sọ̀rọ̀. We are talking. Ẹ kígbe síta, ẹ kígbe síta. Àfikún ọmọ Oǹdó níṣẹ́ wa ẹ bọ̀, Yorùbá náà ní gbogbo wa. Ẹ̀yin ọba, ẹ̀yin bàbá wa, àwọn ló yẹ kẹlọ ké bá. Àwọn ló ń gbà wọ́n láàyè. Ẹlẹ́lẹ́ni mo wo ilé yẹn, ọba tẹ̀ ní kó mú 200 million, níbo ló ti rí? Ẹ wo gbogbo inú ilé, ẹ wo bọ́ agbègbè. So we allow them. Àwọn tó yẹ ká lọ bá nìyẹn. Ẹ wo ti Benue, bọ̀bọ̀ òyìnbó tó wà yẹn, nígbà tí wọ́n ní wọ́n pa àwọn Christian, ó ní kí ni àwọn gba àwọn pastor ṣe? Gọ́ọ̀mẹ̀ntì la ó ní gọ́ọ̀mẹ̀ntì ó ní òfẹ́ kọ́ mi, ó ní gọ́ọ̀mẹ̀ntì ni kò lè dá ṣe. Ṣèbí kò ń ṣe ọ̀nà ọmọ Nàìjíríà, òyìnbó ni wọ́n dẹ̀ sponsor náà wà. Àwa náà ká change attitude wa. Nǹkan tí kò mí kàn fẹ́ dákẹ́ pé mi tẹ̀lé torí lánàá mo mọ̀ pé mò ń sọ̀rọ̀ lánàá wà yọ̀ yọ̀ o, báyà wọ́n ti sùn ni. Ibi tó wà nìyẹn. Ṣáwa ni ká máa kíyà máa jẹ tattoo struggle bọ́ ẹ lọ bá àwọn tá a fi ṣe bá lẹ̀, àwọn ọba tá à ń lọ bá. That is the point. I always go to our program. Mo máa ń lọ sí program. Ẹ lọ sí kọ́ ẹ̀dọ́ kò ṣe wà yẹn, ẹ máa gbọ́ Adéṣẹwà. A lot of people wọ́n máa ń ṣe kíní ẹ̀ máa sọ pé ṣọ́ọ̀ kì í sùn ni. A lot of people are discussing. Ẹ mọ̀mí kọ́fì ẹ̀tẹ̀ tí ní ká máa ka fún àwọn ẹlẹ́bọ̀dé torí pé K-Crown yìí, èmi dẹ̀ rí pé K-Crown ó ti fi ayé ẹ̀ sínú wàhálà. Tẹ́nífì bá ra ọmọ yẹn àbí kankan, ìwọ náà máa lọ gbé gbàgbẹ́ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe máa ń kó bára yín nìyẹn. People are watching you. Ẹ lọ, ó ti kó bára ẹ̀ láyé àti lọ́run. Kó yá máa gbàdúrà kí ṣinṣin gan máa ra ọmọ yẹn, ọmọ sísá, kí ṣinṣin gan máa sùn mọ́ kó má rà. You are in trouble, big mess. Tó bá ṣe pọpọlọpọ Ọlọ́run àtàdúrà àtọmọ tó smart, but tí nǹkan kan bá ṣe tó ń rin ọmọ yẹn ọ̀tẹ́ ẹ̀, you are going, yóò tẹ̀lé nísìnyí, o ti kó rẹ̀ sínú wàhálà. Wá gbogbo tá inú mi tẹ̀ dùn wẹ́ ẹ kàn ní ká fi wọ́n pa yẹ̀yẹ́ náà ni. Ọ̀rọ̀ tí gbogbo wọn tí ẹ kọ́ máa kọjú mọ́ nìyẹn. Wọ́n wo fídíò ẹ̀ lẹ́jọ́ mẹ́ta, ó wà peace off, kò wà happy. Òun náà ló sọ ti bọ̀bọ̀ Ọlátúnjí ọmọ Kwara yẹn. Ṣèbáwọn yẹn náà ń wá justice fún wọn sọ débi pé wọ́n la bọ̀bọ̀ yẹn. Ṣèbí Prince Labino òun ṣe follow up tó ẹ̀ tẹ́rán wọ́n náà la láti ọrùn bọ̀bọ̀ yẹn dé ikùn ní police station. Ẹ kí lẹ ṣe tẹ́ ẹ ṣe gbé case yẹn náà up? Ẹ lè sọ̀rọ̀ sí ìlú ń bàjẹ́.
Mo rí píjọ bọ̀bọ́ yẹn nígbà yẹn náà, wọ́n là láti obi ọrùn dé ìsàlẹ̀ ikùn ẹ̀.
Wọ́n tún wá là á ní ọrùn round.
Ẹ kí ni ọwọ́ àrùn?
Wọ́n là á níbi èjìká ẹ̀, ibi èjìká ẹ̀, wọ́n là á round.
VDM sọ̀rọ̀ sí náà, ó ní ṣé harvesting báwo lọ́lọ́pàá ẹ̀jẹ̀ yìí ní dókítọ̀ ẹnu kiri gbogbo ìwà burúkú yẹn wà bẹ́ẹ̀ síbẹ̀. Bàbá ni ẹ, ẹbí ni ẹ, àwọn kìnnì kan ni o. Ó ń bọ̀, ó ń bọ̀, everybody ni èmi kàn ń gbà kà ń gbàdúrà lọ́njọ́ àwọn aláìtó tẹ̀ mọ́ àwọn tó ń wó oúnjẹ jẹ lójoojó wọn tó ń taraka jọ bá wa dá wọn sí. But when we want to go into the foundation láti resolve the situation yìí, it's involve everybody. Aṣáà náà wọn bá ń lò àná wọn bá lẹ̀, wọn ò mọ àwọn ló ń sọ, àwọn ló ń talẹ̀ fún wọn. We know, we see all these things even during the Yorùbá nation. Àìmọye gbogbo wọn máa lé wọn kúrò láwọn guys yẹn nílé ètò yẹn. They try that time. Ìgbòho náà try. Even gan wọn dà pé wọ́n tún fẹ́ ṣe wọn propaganda, wọ́n ní wọn kan lẹ́tà sí gbogbo kọ̀ọ̀kan, àwọn ẹni máa fall fún wọn. Irọ́ náà pa bọ́ ṣe wọ́n ṣe máa bẹ̀rẹ̀ náà nìyẹn. Hatred ti wà nílùú ẹ̀hún náà la gbé dórí, wọ́n gbé dórí TikTok. Kò sí òótọ́. Ẹ bá ń sòótọ́ pé ẹ bá lágbájá ò ṣe báyìí, wọ́n á hàn mọ́ ẹni. Kí ló dé náà? Gbogbo ìwà báyìí kékèké gan lọ́lọ́run like, I'm telling you. Ṣé ẹ wo tágbẹ́ni yẹn tiẹ̀ lówó ni àníbáyà àwọn tí mo mọ̀ pé wọ́n ṣe kinní náà máa ń ṣọ́ òun nìkan náà mú. Kò ṣe pé wọ́n lọ bí Kwara yẹn tó ti terrorize gbogbo bẹ̀ bẹ́ẹ̀ ni yìí nìkan. So ó ní bá ní ó lè jẹ́ pé ẹni tó fẹ̀ súnmọ́ táwa ń sọ pé àwọn Fúlàní, àwọn Haúsá kọ́ ló ń ṣe nonsense yẹn. Àwọn ilé ìjáwó tiwa náà nọ́kọ̀ wọ́n kọ́ náà wà bẹ̀ tó ń lo ọgbọ́n yẹn tó fi ń dá ọgbọ́n òṣì. Wọ́n ti mọ̀ pé wọ́n á dárúkọ pé Haúsá ni, wọ́n á dárúkọ pé Fúlàní. Àwọn tiwa náà, ṣùgbọ́n òun ni ọ̀rọ̀ àrísí yẹn náà, people just ignore pé kò kàn wá, kò kàn wá. Ṣe bó orílẹ̀-èdè everybody ẹ wọlé náà sí, ṣé kò kàn ní? Kí la fẹ́ sọ sí? Wọ́n á pè wọ́n yẹn, wọ́n á fún wọn lẹ̀, àwọn náà wá mú family wọn wá, wọ́n máa jẹ ẹran. Gbogbo ẹ̀ la máa rí tẹ́lẹ̀, máa ní wo wo balẹ̀ wọ́n fún wa nílẹ̀ yìí. Máa pè ọ̀gá mi, wọ́n á tún kékeré náà á gbé bọn, á ṣe gbẹ, wọ́n á gbé handset ẹ̀. Àwọn lẹ́nìkà wá sí bíbà, wọ́n á dẹ̀ jẹ gbogbo oko, wọ́n á bá gbogbo ẹ̀ jẹ. Ẹja bára wa sòtọ́ ọ̀rọ̀. Ọlọ́run kọ́ ni ló ní wá lára wa ní àṣẹ nǹkan tó yẹ ká ṣe, àwọn tó yẹ ká kọjú sí, ká kọjú. Nígbà tá a bá mú àwọn baálé, ọba, gbogbo wọn àti government, local government, wọn á lọ bá àwọn tó fi wọn síbẹ̀. It's getting out of hand, that's it. Òótọ́ ọ̀rọ̀ ní kọ́ máa sóhun.
Parọ́, ó tọ̀rọ̀ lẹ́sọ.
No, it's so terrible. Ṣé àwọn mẹ̀kúnnù tí ò ní nǹkan kan tí ò even tó bá pẹ́ ẹni tó tiẹ̀ ní, ẹ wo youth kìíní kan, bóyá kìíní kan tó gbé ń jọ wò tójú ẹ̀rí mọ̀ bo, wọ́n tún ṣe é léṣe, ó dà pọ́n ìbọn nídìí ẹ̀, wọ́n yìnbọn fún ó pe àwọn ọ̀rẹ́, pé àwọn olówó ara wọn, ẹjọ́ ẹ báyìí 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 báyìí, and everybody is struggling. Nígbà tá a bá ṣe òótọ́ òótọ́, tá a bá face nǹkan tó yẹ ká face, look at what is happening. Tí gẹ́gẹ́ ní ẹni gbogbo wọn kóra wọn jọ, ẹ̀jẹ̀ rí ìlú ń bàjẹ́. Ọ̀dọ̀ ọ̀rọ̀ Mohbad lẹ́nu orin mọ́. Àwọn tó ń jà ọ̀hún bá yín, ẹ̀ wá dé bá wọn, ẹ̀ wá máa ṣe kínní, ẹ̀ rí gbogbo tó ṣẹlẹ̀ environment. When you go on TikTok everywhere, I'm always happy some people are really talking out about what is happening. VDM báyìí, inú ẹ̀, Ọlọ́run má jẹ́ kí inú ẹ̀ bàjẹ́ ni. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, he is not happy. Ó ti call out defence chief, kí ló ti pè defence kìíní kan, Christopher Musa, ó ti call it out. Ó ní I even pray that pé prayer òun gan, òun fi guilty pé òun tẹ̀ ti pray fún ẹ, kọ́ gbéṣẹ́ yẹn fún ẹ. Ah, we will go after them, we will go this step, we will go there. Ojoojúmọ́ ni nǹkan dẹ̀ ń bàjẹ́. Tẹ bá rí nǹkan tí ó ṣò ní èní, àwọn guys yìí ò dẹ̀ ọ̀n cover ojú wọn mọ́. Làwọn Fúlàní yẹn, they are young young guys. Tẹ bá rí nǹkan gbé sílẹ̀ tí ọ̀tá wọn ní ẹ̀pà náà tún pé wọ́n ló translate ẹ̀ fún wa ní English, torí èdè Haúsá náà sọ. Wọ́n dẹ̀ ti fídíò, wọ́n gbé gbogbo àwọn automatic nìyẹn tó gbé sí ẹ̀gbẹ́ ògiri bíi 10 kan, wọ́n ní mélòó mẹ́fà mélòó kan tún wà lẹ̀. Kíní ẹ̀pà yẹn wá pọ̀ gbogbo machine. Ó wá sọ pé ṣe bí ojú omi ni, níbo ni kíní ti ń gbà wá? Báwo ló ṣe ń dán wọn dákójọ́ wà wá náà ni nfa tí VDM sọ. Ó ní tó bá yá, ọlọ́màjò di Iraki, oníkálukú àfẹ́sẹ̀ ara wọn àti ìgbà ó ń bọ̀. Gbogbo eléyìí tá à ń sọ yìí, ẹ jẹ́ á kọjú ibi tí ó yẹ kó ibi tí ó yẹ ká kọjú ìjà sí. Ṣùgbọ́n òun níṣẹ́ wọn kí ẹ̀ ní election náà tún ṣe. This is what the people are talking about. Election náà tún ṣe yìí, wọn kí ẹ̀. Àwọn yẹyẹ British, àwọn olófo tọ́ka fi kọ́ máa jó, àwọn náà ń lò sí. Wọ́n ní group, girls group, boys group.
In fact, VDM sọ́ba, in fact, he is not happy. Òun ní kọ́kọ́ ibòmíràn tẹ bá ṣe. And our Nigerian soldiers, they are trying. Àwọn ọmọ ọlọ́mọ, àwọn tó lóòótọ́, àánú wọn, àjọ tí wọ́n lè yàn ń gbàdúrà, yàn ń rántí wọn náà nínú àdúrà. But when we don't do what we have to do, àwọn èèyàn ń kígbe síta. Ṣùgbọ́n òun ni ẹ̀ ń sìn Ọ̀yọ́. Ẹ wo ti Kwara, ojoojúmọ́ ẹ gọ́ọ̀mẹ̀ntì wọn parọ́ pé àwọn 30 people náà gbé. Bàtà àwọn people yẹn rí nọ́bà show more than 100 people pé kí lẹ̀ ń sọ. Ẹ wò wọn, àná ọmọ kéékèèké yẹn tẹ̀ ń ṣe mí, àtàwọn ọmọ tó gbà àti àwọn ìyá tó ń gbà ń bẹ̀ ẹ, wọ́n á jókòó bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ó ń dùn àpá wọn bẹ́ẹ̀ àti jẹun. It's so sad, it's so sad. Báyọ̀ nígbà tí a bá lọ kí àwọn tó ní àwọn baálẹ̀ baálẹ̀ tó bá ń kọ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àwọn ọba, àwọn náà mọ̀ ìjà náà ń jà. Ọba Aláàfin àbí Ọ̀yọ́ lélẹ̀ ti ṣẹlẹ̀ sí. Aláàfin sọ ó dé kò dé, ó fi arrogant. Ẹ lọ gbọ́ gbogbo kínní. I'm not one siding anybody, mi kúkú mọ̀ wọn. Òun fúnra rẹ̀ náà sọ ọ́ ló lọ bá àwọn Fúlàní, ó lọ sí Sokoto. Bó ṣe jẹ́ kó tó kúrò láti Canada, bó ṣe jẹ́ Christian, ó tún ti di òun àmúmọ̀ pé ìwó yẹn ló lọ́dìjọ́ ṣiṣẹ́ bí yẹn. Ṣùgbọ́n tí lọ́n ń pàdé pọ̀ pẹ̀lú kí náà ti ń pè àwọn tí Madam Fodo tó ló dé, àwọn náà ló ń pè. Ọlọ́run jẹ́ wàá ṣe Olúbàdàn tí wọ́n ti Mákindé rádà, wọ́n ti lọ àwọn ọba pé oníkálukú kó wà nílé ètò ẹ̀, kò sí anybody kan lọ́dà Aláàfin Ọ̀yọ́ mọ́, 'cause they are not doing anything for the people. Àwọn èèyàn lè lọ sóko, wọn ò lè lọ. Ọ̀rọ̀ yìí dẹ̀ ti pẹ́ tí gbogbo àwọn èèyàn ti ń sọ ń gbà yẹn, kò ṣe pọ́n fẹ́ gbàjọba. Eléyìí tí ń pọ̀ ju, ẹ̀ dá sí, ẹ̀ dá sí. Wàá tún rí wọn, wọ́n á ṣẹ̀túndé láti inú wọn, wọ́n máa gbé tírélà, wọ́n á kú bẹ̀. Ẹ̀ ní dá wọn dá dúró. Nǹkan tó bá sọ fọlọ́pàá náà máa ṣe nà, wọ́n á ti kọ̀ máa yá àwọn tó ń bọ̀ yẹn, jẹ́ kán lọ, ẹ jẹ́ kán gbà kán kọjá lọ pẹ̀rẹ̀. Èkìtì ní láìpẹ́ yìí làwọn yẹn yarí ní tiẹ̀ mọ́ ìletò yẹn, wọ́n yarí, àwọn tí fẹ́ lọ nínú ẹ padà sẹ́yìn àtàwọn Àmọ̀tẹ́kùn wọn. Ìyá Ọ̀yọ́, ẹgbẹ́ ẹ get àwọn Àmọ̀tẹ́kùn, ẹ get àwọn ọlọ́pàá. It is not what you come on kínní náà máa raise owó ọ̀hún ṣe bẹ́ẹ̀ yẹn láti release ẹni yẹn. Tó bá tún daru àwọn kò fẹ́, ó ní the way táwọn ọlọ́pàá àtàwọn Àmọ̀tẹ́kùn àtàwọn whatever ní tó ń pè wọ́n, the way they go about it. Ó ṣe pé on TikTok openly, no. Onímọ̀ ṣe ṣe tó bá tẹ́ bá wo kínní yẹn, it might not be àwọn group yẹn, ó lè jẹ́ ní tó mọ̀ ló ṣe kàlẹ́ ṣe bí òun la. Ẹ wo ìjọba ọ̀run ti fi agbára agbára ṣe ń sọ. I don't know what to say. The Yorùbá mi ò kàn kí n lọ dáadáa, but I thank God some people understand me. It might be someone that knows. Ẹ wo bó ṣe wá síbẹ̀, àwọn náà mọ̀ pé ibo náà ti fẹ́ kọ́ rí. So that is the point. Ẹ lọ kọ́ ẹjọ́ kankan lọ, àwọn baálé, àwọn ọba, àwọn tó wà nílùú ètò, ẹ lọ pé bá wọn. It's not fair. Ẹrù yẹn yẹn dáadáa, we saw it. Mo kọ̀ wọ́n pé kí náà fẹ́ gbé báyìí mi kọ̀ lọ straight pé kò ń ṣe àwọn ìkíní yẹn ló ṣe, àwọn tó mọ̀ náà ni èyí náà. Àwọn ó ń ṣẹlẹ̀ náà, we are hearing everything every day. Ṣùgbọ́n òun lèèyàn kan sọ láìpẹ́ yìí, ṣé mi rántí àwọn ọmọbìnrin méjì. Ok, wọ́n gbà tán sọ̀rọ̀ ti take and kidnapper kìnnákìnná, àbúrò Harrison ò ní bọ́nu eléyìí, ò ní bọ́ o. Tí anything bá ṣe àwọn èèyàn ẹlòmíràn, ọ̀dọ́ ẹ ló ti wá. Ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ bíi àtàrífà, ẹ̀yin lẹ máa ń lọ tọ pínpínpín bá family èèyàn. Ẹ̀ ní ṣerú ẹ̀ mọ̀. Gbogbo pa ìgbàgbọ́ ẹ kíkì ẹ ló ti yọ yìí. Owó wo ló ń fẹ́? Ẹ lọ wáṣẹ́ ṣe. Ìwọ gan tó yẹ kán irú yín náà gbé ó tẹ̀ jọ àwọn Fúlàní yẹn. Ta ló mọ̀ tí wọ́n bá wo gene yẹn, bá bẹ̀ ní ibẹ̀ ló ti wá. Wọ́n á bá gene bẹ̀. Ìkà ni, ìkà èèyàn ni wọ́n á kọ́ ń parọ́, á kọ́ sọ pé àwọn ẹnìkan ní àwọn ẹnìkan kọ́. Ẹ bá máa wò, ṣe bí Harrison náà, ẹ rí ti àwọn ẹ̀pọ̀ màní àbí àwọn Auchi, ṣe bí Ibo ni àbí kí ló porúkọ Harrison ṣàtúgbọ̀ ọmọ tó bá nípa àwọn èèyàn kígbe síta, táwọn kan tún support ẹ̀, ipò ń ṣàánú ni láì ṣe ọlọ́pàá àánú ń lọ. Hey, this is where they are. Báwo ló ṣe ń connect máwọn kidnapper Nàìjíríà? Ọlọ́run kò jọ ní àpótí sorí kodò lọ́tà tẹ rò pé àrọ̀wọ́ ẹ̀bẹ̀ Trump ẹ̀ báyìí báyìí. Nígbà tó bá dance to the tune, ṣé àwọn ni ó máa jàjà wá fún wa ní gbogbo ìgbà ni? Wọ́n gbìyànjú. Àwọn guys wa náà dẹ̀ tó àwọn ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní bọ́ọ̀lù ní last week. Ẹ wo àwọn tí wọ́n release, wọ́n lọ bọ́ǹbù kí ni wọ́n tún ti sá lọ bò mí. Táwa náà bá kígbe síta fáwọn èèyàn, àlọ́ party wọn, à ṣe báyìí, àlọ́ máa ẹyẹ bẹ́ẹ̀ ni sà gbẹ̀yàn làwọn náà. Party náà ṣe kiri, party, party, party every time. They don't care. Ẹ wo.
Mummy Comfy, ẹ jẹ́.
Ẹ ṣé, ẹ ṣé máa, thank you, ẹ ṣé máa o. God bless you ma o. Yọ̀yọ̀, honestly, owó yẹn pọ̀ gan, owó yẹn pọ̀ gan, owó yẹn, ah, owó mélòó lẹ fẹ́ raise?
Mummy Comfy, ẹ má bínú. Ṣé mo pé kínní ló tún máa ń encourage wọn láti sọ pé yà.
Ẹ bọ̀ ṣe mọ.
Ẹ ó ní ẹni sùúrù, ó ní ẹni sùúrù mà, ó ní ways tó fi ń ṣe. Even ìgbà tó kọ́kọ́ lọ sí ti Kwara yẹn tó gbà wọ́n lẹ̀, àwọn ti church yẹn, àwọn gọ́ọ̀mẹ̀ntì Kwara, àwọn èèyàn wọ́n sọ pé ṣé ẹ lọ fún wọn lówó ni tó fi fún wọn lẹ̀? Àwọn sọ pé àwọn ò fún wọn lówó. But when you continue doing that, you are encouraging them. But the best way, ẹ lọ sí Àmọ̀tẹ́kùn area yẹn pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n mọ bó ṣe ṣe.
Kò ṣe mọ̀, ẹni tó bá kàn ló mọ̀, ẹni tó bá ọlọ́mọ ìkìkan burúkú yẹn kàn wá.
Mummy Jíbèjì. Ọlọ́run ọjà burú.
Ẹni tó bá kàn ló mọ̀, owó yẹn kàn ti
Oníkọ̀ wà
Àwọn ọlọ́pàá ti lọ síbẹ̀, àwọn ọlọ́pàá ti lọ.
pọ̀ jù ní.
Gbogbo bí tá à ń sọ yìí náà, àwọn Àmọ̀tẹ́kùn kọ̀ọ̀kan wà ní ibẹ̀ tán jẹ́ local government tán ti gbọ́ anybody ń sá fún àsálà àbí báwo náà yẹn máa ń sọ. Àwọn ọ̀gá ọlọ́pàá ti lọ síbẹ̀. Daddy wa ti lọ report látàlẹ́ ìjẹrin náà, ti ń pe àwọn ọlọ́pàá lórí fóònù pé ní farm ọ̀dọ̀ mi ò, because a lot of ọlọ́pàá ló mọ farm wa, torí àwọn ẹranko bòròró Fúlàní yìí náà ni tán máa ń jẹ oko. So daddy ó wà ní kán mọ́ bá wọn jà, kán mọ́ náà wọn, kán fídíò rẹ̀, kán mú report rẹ̀, kán wá bá wọn fi sí police station Àtìbà local government yẹn. Àwọn ọ̀gá àbẹ̀ ti lọ síbẹ̀, wọ́n ti ọ̀rọ̀ tá à ń sọ yìí, Mummy Jí Baby, bẹ́ẹ̀ kò rí sẹ́ẹ̀ mọ̀ pé àwa náà.
Ìyá Ọ̀yọ́ mà Ìyá Ọ̀yọ́, ìyá Ọ̀yọ́, mo fowó àtọmọdé lẹ́nu. Mo máa ń wo àwọn program yẹn, kò tẹ́ ń ṣe táwa ń sọ̀rọ̀ bíbà ní àwọn tó ń ní mo ti yẹn, mo fi dárúkọ kú iṣẹ́ wa àtàwọn ibì kan. Even àwọn Igbo kan máa, they are talking about this security àti tó ń ṣẹlẹ̀. Kò ṣe pé báwo ṣe rí ẹ ìta kọ́lọ́mọ tí ní báyìí báyìí, àwọn ọmọ bó ṣe máa arrange. Òkè ìgbà tẹ́ sọ àwọn òun ló kó wọn wá sórí ilẹ̀. Ta ló kó wọn wá? Kò sí àwọn ọba àtàwọn baálẹ̀ ni. Àwọn gan ló ń ṣiṣẹ́ fún náà. Àwọn ló ṣáwọn ló ní màálù yẹn ni? Àwọn ọba wa, àwọn tí ọ̀dọ́ wa ló ní màálù. Àwọn baálẹ̀, àwọn èèyàn tó lówó ló ní màálù. This is why I'm taking. Tá a bá lọ sí route yẹn, ọ̀rọ̀ èmi ò sọ̀rọ̀ tẹ́ bá tẹ̀ máa ṣe pé báyà ọ̀rọ̀ owó wọn ò fẹ́ pé ariwo ẹ wọ́n lọ 100 oríṣi wa tún sọ wá ní kó pẹ́ jù, kò tún tètè. There is a way they do it. Aṣáájú àwọn tó ń release, there is a way, but àwọn èèyàn tún wò pé when you are coming out, ẹ tún ẹ tó bá fún ilé ẹ̀sìn tó lọ́ba Ọlọ́run tẹ̀ máa ṣọ́ máa fi wọ́n á rí ẹni yẹn lóye, nǹkan kò ní ṣe. Tó bá sún wọn gan, wọ́n lè ní òkè ẹ mú wọn 2 5 million. Ẹ wo couples tó ń gbé ń jọ yẹn, kó táṣìírí Harrison fi ṣe tú ṣùgbọ́n beat owó yẹn down. So what I'm saying, àwọn yẹn nìkan náà kọ, àwọn tiwantiwa náà ń pàdé pọ̀ pẹ̀lú wọn. But what I'm saying now, tí ẹ bá ti involve àwọn Àmọ̀tẹ́kùn àtàwọn ọlọ́pàá àti iṣẹ́ owó àti gbogbo ẹ̀, wọ́n á pe àwọn èèyàn náà ní tọ́lọ́dẹ̀ máa dìde ìrànlọ́wọ́. But this thing is not like that. Tí wọ́n bá tún fún wọn sí, wọ́n á tún wẹ́ lòmíì. Akọ̀ǹsọ ni akọ̀ǹsọ tá we pray fine, but tá a bá take action, then this is it. We continue to be crying, calling out. Ẹ lọ sáwọn báyà kí dáhùn program mi. We all go places now, we know what is. Yeah, God bless you, underground negotiation.
Ìta ilé ṣe fún wa ni Mummy Jí Baby, bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn, kẹ́yìn náà bá wa tẹ bọ́tìn sí bí ọ̀dọ̀ olóyè Sunday Igboho, àwọn tẹ́ ẹ jọ ṣe Yorùbá Nation. Ìtẹ́mi ń pariwo fún náà ni pé káráwọn alágbára tó lè ràn wá lọ́wọ́, tán lè dìde, tán lè kọ lẹ́tà, tán lè ní kán dìde, kán wá rìn lọ sí ibi tí nǹkan yẹn. Àwọn ọlọ́pàá ti lọ síbẹ̀, ọ̀rọ̀ ti kọjá. Ẹ wò ó ní police station lọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá tá a ti report, àwọn gangan sá pamọ́. Ọ̀rọ̀ di ọ̀rọ̀ ara wa, àwọn gangan sá pamọ́.
Àwọn náà, tẹ bá wo ti Auchi, ṣe bẹ́ẹ̀ ilé ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ àbí tẹ́ ẹ̀ sọ yìí, ẹ lọ wo tàwọn Auchi yẹn, dídì ẹ̀ ń pariwo ẹ̀, everybody ń pariwo ẹ̀. Kò ṣe pé báyà wọn kí ni ẹ̀ ṣe ń ṣẹlẹ̀. Ọpẹ́yẹmí, God bless you. Underground negotiation náà máa ń ṣe. Kò gbó ṣẹlẹ̀ lẹ́yìn àwọn èèyàn tún ń takò àwọn èèyàn ìjọba. Àwọn wọn á ní kí ló dé tí ẹ̀ ń fi owó lọ gbà wọn, ẹ̀yin lẹ̀ encourage wọn. They are involved. This is time kò ṣe ilé ẹyọ kan yìí ní. I'm telling you, I'm telling you.
Jí Baby, ẹni tó bá wá kan ẹbí rẹ̀, tó kan ẹni tó súnmọ́, yóò mọ Arrange náà ni, kò ní fẹ́ kán pa ẹbí òun.
Ẹ tí gbọ́. Arrange, but
Ẹni tó bá ní family tán lè pa òun ni ó sọ pé bóyá tán bá gbé ẹnìkan kán mọ̀ negotiate rárá.
Yọ̀yọ̀ yà sẹ́yìn yọ̀yọ̀ nǹkan mi lẹ̀ ń sọ.
Kò ní kọ, kò ní. Let me say the truth. Ẹni ìgbà tẹ̀sán kọ̀ọ̀kan ẹni à ṣé Ọlọ́run máa ló jẹ́ káwọn people yìí máa ṣe kínní táwa gan èèyàn ìjọba náà lè yàn tá a bá ṣe the right thing. Mo sọ bí tí problem yẹn ti wá. Ẹ láwọn tó ń gbà wọn, tó ń talẹ̀ fún wọn, àwọn ló ní. Àwọn Fúlàní tó ń kẹran wá kọ́ ló ní ẹran. Àwọn baálé, àwọn ọba ló ní. Àwọn náà fi make owó ni. But what I'm saying, orí mi ò rí lórí TikTok sí pé wọ́n máa ń béèrè owó, lèmi sọ pé underground ẹ lè, èèyàn lè fine, èèyàn lè connect, but underground kìíní ni ẹ lọ pa wọn, ẹ lọ ẹ connect. Even lẹ́yìn adé adé ẹ kó iṣẹ́ wa yẹn àmọ́ra náà, but gbogbo àná la máa sọ̀rọ̀ bí ìlú ṣe rí, bọ́n ṣe ń gbá wọn. Ìyẹn dẹ̀ ń pariwo ọmọ Oǹdó ni. Ẹ̀yin Yorùbá, ẹ má fẹjú sílẹ̀ o, ẹ má fẹjú sílẹ̀ o, ẹ má gba ẹ dá súraki. But we don't go to all those programs, but underground negotiation náà máa ń ṣe. Nǹkan tẹ́mi sọ nìyẹn. Ebi kò àkọ àwa èmi ìgbà tí mi bá gbàdúrà kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹlẹ́lẹ́ni, so irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ sí ti tèmi, kò lè ṣẹlẹ̀ sọ́dọ̀ tiwa. Àwa náà ń gbàdúrà dẹ̀ àdẹ̀ ní kí oníkálukú gbégbèsè. This is a collective kinní, kò ṣe pé èèyàn kan. Èmi ò ní ká máa sọ kinní sí tẹ́mi bá ní òkè ẹ lọ báyìí.
Ẹ ṣe mà, ẹ ṣe.
Ẹ Connect wa mọ́ àwọn tẹ́ ẹ jọ ṣe Yorùbá Nation.
Ti fẹ́ máa lọ.
Mo ti lọ́dọ̀ Yorùbá Wuyì, mo ti lọ́dọ̀ woman kejì náà tí wọ́n jọ gbé òun àti Ìgbòho ń jọ sí. Mo ti lọ síbẹ̀ náà pé kán ràn wá lọ́wọ́, bíi pé kán tiẹ̀ bá mi get nọ́mbà tá a lè pe olóyè Ìgbòho sí, ó dàbọ̀ wà ní Nàìjíríà. Tó bá jẹ́ pọ́n máa bá wa dìde, wọ́n ní ká connect mọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pé wọ́n lè ṣe òfin àtagbára tí wọ́n ọ̀rọ̀ tẹ́yìn ń sọ ọmọ mi jí bèbí ẹni ó bá lágbára ni o. Ṣẹ̀rẹ́ ni tó bá jẹ́ pé nínú ilé rẹ̀ ọkà ní ń jẹ, kò mọ nǹkan kan ń pa ẹ o, torí pé yìí tún já lákọ̀wé tẹ́ ẹ lè tag nǹkan kan mọ́ nǹkan kan nísìnyí. Àmọ́ bí a lọ police station, àwọn Àmọ̀tẹ́kùn ti gbọ́, àní ọ̀gá ń gbọ́, ọ̀gá ẹ wo, èmi ò tiẹ̀ mọ̀. Ọlọ́mọdé kásá àmọ̀ sá mọ̀jẹ̀ ọkẹ́ bí wa, mọ̀jẹ̀ ọkàn alásùnmọ́ wa, mọ̀jẹ̀ àbá wọn mọ̀, mọ̀jẹ̀ àwa náà rìn. Ànínú ìlú gangan, anybody ń sá pamọ́. Àwọn alágbára gbọ́. Even nínú ilé mi tí mo ti ń sọ̀rọ̀ yìí, àwọn àgbàlagbà olóṣèlú wọ́n ń bẹ níbẹ̀ tí wọ́n ń gbọ́. Anybody ń ti géètì rẹ̀, tán bá gbọ́ pẹ̀ ń bọ̀ wá complain, wọ́n jíyàn gbé, wọ́n á sá pamọ́, torí pé inú núfu àyàfu náà wà inú núfu. Ẹni tí ò bá sí ìlú yìí ló mọ̀ ọ́n ṣe o. Ṣùgbọ́n níbi tó ká wa mọ́ yìí, ní nǹkan bíi pé èèyàn máa wọ mọ́tò ₦100 sílẹ̀ ni níbi tó ti jíyàn gbé recently báyìí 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 báyìí, tó wọnú compound ẹ̀ lóru, tán lọ gbé, wọ́n gbé bóyá ń gbé ládàdá ní ni wọ́n wọnú compound, wọ́n sì wọlé, wọ́n sì release, wọ́n dẹ̀ fọ́ àwọn roofers window ẹ̀ nìyẹn, wọ́n dẹ̀ gbé bọ̀bọ́ yẹn lọ, torí pé kò fẹ́ kán waste family òun. Ó bọ́ ọ̀tá náà ni pé tó òun ti bọ́ sọ́wọ́ Ọlọ́run bí tá a ti ń jẹ tiwa lẹ́nu. Tí ò bá sí agbára téèyàn lè sà ń kọ̀rọ̀, kò sọ́gbọ́n téèyàn rí dá o, àfi pé kásámọ́ kó ọwọ́ ayé mọ́jẹ̀ wọn orí wa gbé. Ẹni tán gbé òun ló mọ̀ sí. Àwa tá à ń sọ̀rọ̀ yìí la mọ̀ ọ́n ṣe o. Ọwọ́ ti ba ẹni tán gbé ná. A ní kán mọ̀ fún wọn lówó mọ́. Àwọn èèyàn ò dẹ̀ gba pépà lọ́wọ́ àwọn tí wọ́n ń gbẹ́ bí wọn. Alágbára ni. Àwọn tó jẹ́ Yorùbá Nation yẹn náà lè bá wa tag àwọn tó jọ ṣe rí pé báyìí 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 báyìí. Àwọn ọdẹ ìbílẹ̀, àwọn vigilante, gbogbo wọn náà ti gbaná wà lórí ìdúró tí wọ́n ń wò bí ilá fún tí wọ́n ń sá orí àpáta torí pé.
Gbogbo ìlú náà ló
Ẹ ṣe, ẹ jẹ́ kí n máa lọ.
Ẹ mọ́mí kọ́ńtì ó dàbọ̀.
Mummy jí bèbí o, ìgbà tó gbé ọmọ tó gba gold nìbàdàn, olóyè Sunday Igbòho lọ́lọ́ gbàálẹ̀ tó gbé owó lọ. Sunday Igbòho lọ́lọ́ gba ọmọ yẹn tó gbé owó lọ. Ọmọ akéwùgbà gold, ẹ̀gbọ́n mi àǹfààní sẹ́wù lẹ́nu yẹn tó gbé ọmọ
Àyẹn kò tí jẹ báyìí. Ibi lára àwọn ọ̀fà náà ló gbọ́ ọmọ yẹn, gbogbo ẹ̀ la gbọ́ la mọ̀. Ibi lára àwọn yẹn wọn náà.
Ẹ̀hẹ́n, owó náà wá gbé lọ tán fi gbà á. Sọ wá mọ̀ wípé ẹni tó súnmọ́ wọn ló ṣe é ní ó dìgbà tí Ọlọ́run bá gba ẹni yẹn sílẹ̀ náà.
Ẹ bá wọn mọ̀.
Ẹ ṣe rí yẹn, situation yẹn yàtọ̀ sílẹ̀ wọn ìbá àwọn kéékèèké yẹn náà kó àwọn òbí kan, àwọn ìbejì yẹn.
Ah, sọmọ kékeré ìsẹlẹmì ni ọmọ tẹ́yìn bí ti ń fowó tọ́.
Nǹkan tí mò ń sọ kọ́ yẹn, àwọn yẹn ṣe rí eléyìí ó sì wẹ́ yọ̀yọ̀ Ọlọ́run á gbàkóso.
Mo ti fẹ́ máa lọ, ẹ ṣé gan ni.
Ok, Sister Comfy, ẹ má.
Kì í ṣe ilẹ̀ fẹ́fẹ́.
Gbéyàwó, ọmọ wọn ti wọ 10 years, first born wọn bá ti gbéyàwó 10 years.
Ẹ sọ pé ó ti bímọ ò, ẹ fa
Wọ́n máa jọ máa lè jà ara wọn ni, kò sí nǹkan tó máa ṣe sí wọn.
Mọ́mí Àríkẹ́, ẹ sọ pé ó ti
Obìnrin yẹn gangan ló máa gbé rẹ̀ tó máa bá rẹ̀ sọ̀rọ̀.
Ó sọ pé ó ti bímọ.
Àmì ò gbọ́ yẹn, ẹ sọ
Ẹ gbọ́ngbà tí wọ́n ń ka kinní yẹn ni. Wọ́n ẹ gbọ́ngbà tí wọ́n ń ka kinní yẹn.
Mo ò sí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo ti sùn, mo ti sùn. Wọ́n wá tún yànnàná fún mi bẹ̀tí láàrin yẹn, mi ìmọ̀pọ̀ mọ́ ti wọ̀ ọ́, mi ìmọ̀pọ̀ mọ́ tó ọmọ ti wọ̀. Tọ́wọ́ bá ti wọ̀, kò sí nǹkan tó máa ṣọ́jọ́ máa manage ara wọn ni. Mi ìmọ̀pọ̀ mọ́ ti wọ̀ bẹ́ẹ̀ tí ó bá ti pọ̀ mọ́ tọ́mọ̀ bá ti wọ̀ ni.
Ọmọ sì wọ̀.
Sílẹ̀ bẹ́ẹ̀, tọ́wọ́ bá ti wọ̀ ọ́, máa manage ara wọn ni.
Sẹ́yìn ẹlẹ́jọ́ tẹ̀yìn fẹ́ dá.
Ọmọ ọkùnrin yẹn náà, obìnrin tí ọkùnrin bá ní ìbálòpọ̀ tó lóun ẹ̀jọ́ yẹn, obìnrin yẹn gangan ni ò ẹ̀jọ́ ìkíní yẹn, òun gangan ni kíní wà lára ẹ̀. Bí ọkùnrin yẹn ò jẹ́ gbé débẹ̀ dáadáa ní ó possible bí a kò tí ì réèyàn gbé dé level yẹn dáadáa ní.
No, ọkùnrin yẹn kọ́kọ́ ni first love ẹ o. Olóhùn ò kì í ẹ̀yìn sábẹ́ ẹni tí òun enjoy ìbálòpọ̀.
Eré ìbálòpọ̀ kò ń ṣe gbogbo yẹn ló máa ń rìn jọ yẹn. Ọ̀pọ̀lọpọ̀ máa fi
Bẹ́ẹ̀ mọ́mí ẹyẹ ló ní nǹkan tó máa ń fà á.
Ẹ ìdí tó máa ń dá fún yàn yẹn ni ìdí tó ń dá láyé àtijọ́ yẹn. Ó máa ń jẹ́
Ìdí òbí téèyàn máa wọ́n dájú pé ìdí òní téèyàn máa enjoy ìbálòpọ̀ o.
Ìdí òbí ni o. Ìdí dídá òbí ni.
Èmi ò enjoy sex o.
Ẹ mọ kéèyàn enjoy nǹkan, kéèyàn máa sọ pé òun ní pain kéèyàn bí.
Ẹ ẹ àdé Jẹ́ pé ó tún
Wọ́n dábẹ́ fẹ́ mi o.
Obìnrin yẹn
lè jẹ́ èèyàn kan tó tún wá ní tiny pelvic. Mọ́lá Àríkẹ́. Ó tún wá lè jẹ́ èèyàn kan tó ní tiny pelvic. Tiny pelvic náà máa ń fà kó jẹ́ kí èèyàn enjoy sex. Àwọn tó bá ní tiny pelvic yẹn, wọ́n enjoy sex.
Torí wọ́n dá bẹ́ẹ̀ never ready, never ready battle.
Torí wọ́n dábẹ́ fẹ́ mi gan, wọ́n dábẹ́ fún mi gan tó kọ́ mi lódì sáàdì mi, mi ò enjoy sex. Mi ò enjoy.
Ní ẹ̀mẹjọ sórí kan sọ ní Facebook lọ́dún kan, tí n bá ṣèrántí dáadáa, ọmọbìnrin ó gbé wá fẹ́nìkan sọ pé òun ò fi taratara like ìbálòpọ̀. Ọkùnrin tí ó wá fẹ́ gbà yẹn, ọkùnrin ẹ̀ mọ̀ kókó like ìbálòpọ̀. Ọkùnrin yẹn á máa pariwo fọkùnrin yẹn pé kó má bóun ṣe ń ṣe tó máa fi dùn òun, tó fi ṣàbíamọ mẹ́rin fúnra wọn. Ìgbà tí ọkọ ẹ̀ bá rí tó bá pọ̀ tó nínú ọ̀rọ̀ tó sọ ń gbà yẹn, pé complain yẹn ti máa pọ̀ tó máa máa sunkún, ó máa máa ké fúnra ẹ̀ lọ́kọ̀ ẹ̀ wá bí pé ṣé kò fẹ́ lòmí ilé ìgbà tó ọmọ ti wà láàárín àwọn tó ti ṣàbíamọ fún un, ṣé kò fẹ́ lòmí ilé nítorí òun ò fẹ́ ṣe ṣìnà. Ìwọ jẹ̀rí lòun bá ní ìbálòpọ̀ yìí tí ò gbádùn ẹ̀, jẹ́ kó o fẹ́ lòmíì sódà tó wò ní ṣe ṣìnà níbi tó máa kó wàhálà wà bẹ́ẹ̀ nílé. Ọmọbìnrin yẹn padà sanwó lẹ́kọ̀ọ́ ọkọ ẹ̀ wípé kó fẹ́yàwó rẹ̀. Ó lóun máa máa ké bí ẹni tó mú ẹgbà tó mọ òun ní igbe gidi gan tó fi ṣàbíamọ yẹn.
Ọ̀nà ó ní tiny pelvic ni. Ó ní tiny pelvic ni.
Ó jẹ́ sanwó lẹ́kọ̀ọ́ ọkọ ẹ̀ láti fẹ́ lòmíì pé kó má bàa ṣe
Orí ló kàn máa ṣe tó fi bímọ. Irú wọn gan operation ló máa fi bímọ. Irú wọn gan operation ló máa fi bímọ. Bá ti lóyún báyìí, ọ̀pọ̀ nígbà kọkùnrin súnmọ́ àwọn ọmọ.
Prophetess, wàhálà òbí fúnra rẹ̀.
Ẹ̀hẹ́n, so ó ní lucky, ó ní lucky ni. Irú ẹ̀ ní sọ operation mo fi bímọ. Operation mo fi bímọ ìní dábì.
Wọ́n jọ máa manage ara wọn. Ọkùnrin yẹn jẹ̀bi kò lè ṣe ṣìnà.
Wọ́n àtijọ́ manage ara wọn nítorí ìlú tó wà yẹn sí.
Tó Nàìjíríà bíbá ẹni ṣìnà ti ń bá.
Kọkùnrin yẹn náà kó try kó kọ́ṣà rẹ̀. Ah, ìkíní náà ìwọ̀nba náà ló dùn mọ́.
Mọ́mí ayé ẹni tó ṣe ń
Kó kọ́ṣà rẹ̀, kó bring himself down. Àyẹ̀wò wà ní àárọ̀, ọ̀sán, alẹ́, ṣé bẹ́ẹ̀ náà wà nígbà tí ò ṣàtẹ̀lẹ́wọ́ lóògùn wà.
Ó àárọ̀ sálẹ̀ yẹn ti pọ̀ jù. Àárọ̀ sálẹ̀ yẹn.
Ẹ̀hẹ́n, so At least àti ẹ̀ fúnra wọn nígbà bóyá bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀, ó ti tó nà án. Bí ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀ ti tó. Kódà obìnrin yẹn gan, ó lè má fi lọ́kàn balẹ̀. Tó bá ti rántí pé à tẹ́ǹta tó máa súnmọ́ra wá ti tó o, ọkùnrin yẹn gan lè má balẹ̀ torí pé kíni ọlá pé kò kí ẹ̀ jẹ́ mọ̀ pé nǹkan tó bá ń dùn mọ́yàn, òun ló máa ń yáyàn lára àti ṣe. Wọ́n tí ò bá ti dùn mọ́yàn, inú èèyàn ò kí ń dùn. Ọkùnrin àtobìnrin ní ìtọ́ bá jọ sùn tìra wọn báyìí, inú ẹ̀ máa máa dùn ní. Mo lọ́rẹ̀ẹ́ kan, mo forúkọ bò láṣẹ, ẹ má yẹ kí n parọ́ fún yín. Tára mi ò bá dókú lọ́jọ́ kan, ó máa sí. Ta ló fi kọ ọkọ ẹ̀ ló dìsfàjì? Kò fẹ́ Yorùbá, ọmọ Ìbàdàn ni bọ̀tọ́ ọkọ ẹ̀ ló dìsfàjì. Ṣé wá rí ọkọ ẹ̀ tó dìsfàjì yẹn, tó bá lọ wẹ̀, tó bá jáde nínú ilé túkù báyìí, iye ẹ̀ ní kọ́kọ́ ẹ̀ má sí inú ilé tó bá fẹ́ para. Tọ́kọ ẹ̀ bá ti fi lè wà ní ilé táì tó fẹ́ para yẹn, wọ́n máa dúra wọn nínú. Ìgbà tó tó stage kan, ó wá sá wá lọ báyẹn pé lágbájá ti fẹ́ fi dídó ba yóò ń jẹ́ o, òun ò wá gbogbo gbà ní òun ò gbọ́dọ̀ bọ́ sí òwò lójú ẹ̀, ó máa kì í mọ́lẹ̀ ní kinní kan, olójú ara bẹ̀rẹ̀ sí ní dùn òun nǹkan kan. Ìyá ẹ̀ wá ní ó máa padà síbẹ̀ ní bọ́n ṣe ń ṣe náà nìyẹn. Tó bá yá mọ́ lára, ó padà mọ́ lára o, ó padà mọ́ lára. Navy lọ́pọ̀ ẹ̀, ó padà mọ́ lára bọ̀ fọ́nìtì wá ní pé ìgbà tọkọ wá kú, ọmọ wa náà wá di jókòó jẹ, ó wá di jókòó jẹ, ló wá di pé òun náà ó lè rí okó lórí ọkọ̀ àyà báyìí. Kò tiẹ̀ wá mọ̀ pé ẹgbẹ́ nǹkan táwọn ọ̀rẹ́ ọmọ ẹ̀ fi ń bá sùn ẹ̀rí kó fọ́ọ̀nì gbogbo nǹkan tí gbogbo wa fi yẹra fún ni. Tí ò bá dókó báyìí, ó máa sí kìíní o. Kìíní ẹ̀gbọ́n ní kìíní yẹn bí kí n jẹ sọ pé tírénì nítorí ìṣe wọn ló fẹ́ ṣe bẹ́ẹ̀ ló sì ọkùnrin tó bá fẹ́ mi tí ò bá understand mi, ó máa gbé mi jùlẹ̀. Mi ò láì kókó tí má dẹ̀ sọ̀rọ̀ okó àtòkù, ṣe mọ̀ pé nọ́ọ̀sì lè tó mo mọ̀rọ̀ okó àtòkù sọ dáadáa, ó dùn lẹ́nu sí gidi gan. Má sọ̀rọ̀ okó àtòkù ẹni àyẹlẹ́ yìí tí wọ́n bá gbé lórí bẹ́ẹ̀dì ni wọ́n máa gbádùn. Irọ́ ni, kò lè gbádùn mi. Bá ṣe tá a máa ṣe everybody lọ sùn ní ìṣe kó tún wáyé kó tún ló yá, ó fẹ́ pa mí torí mi ò ní ẹ̀jọ́ yẹn, mi ní ẹ̀jọ́ yẹn. So ọkọ tí mo lè fẹ́ kó understand. So ìtumọ̀ pé wọ́n máa ń sọ gan táwọn èèyàn kan bá ní ẹ torí ọlá pé mo bẹ àti iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n ní aṣẹ́wó làwọn nọ́ọ̀sì kankan á ní ọ̀dà tó fi kún ìta lé òun lẹ rí ẹ̀ tẹ̀lé òun wọlé kẹ́ ẹ̀ mọ irú ọ̀dà tó wà nínú ilé. So òun ló mọ irú ọ̀dà tó wà nínú ilé. So anybody ẹ bá complain nípa ìyàwó ìdọ̀là, wọn ní aṣẹ́wó ni torí ẹ̀ ní ṣe tètè bímọ òun dẹ̀ ló dì sáájì mi ṣe understand? So gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, òun tọ́lọ́ bá fún ṣe ni. Ọ̀rẹ́ mi báyìí níbi tí tiẹ̀ tún wá ṣe dé ni pé ní tí wọ́n ṣe pé kò dókódó lọ́jọ́ kan, èèyàn 10 tó bá fẹ́ jó ó wà délébù. Ó lóun tiẹ̀ kí mọ̀ ọkùnrin jóun oró máa ń dùn mọ́ òun. Obìnrin yẹn ni kó kún fàdúrà, kó bring ọkọ, kó wà tọkọ ẹ̀, kó jọ jókòó, kó jọ pera wọn, kó jọ sọ, kó bring ara wọn to the place, to the level tó yẹ kó ìdá ilé yẹn, nítorí tí ilé yẹn bá dàrú, máa léwu.
Your Highness, ló sì ń gbé. Prophetess, so ẹ wá ń sọ yí pé ẹ̀rí bá mi gan gbà tí wọ́n wà láyé, wọ́n mọ̀ pé ẹ enjoy ẹ̀.
Ah, ó mọ̀ pé mi ò gùdù rárá.
Wọ́n ẹ̀yin lẹ́lẹ́bàá mi síta jẹ̀ ẹ́ bá
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé kí lẹ wí?
Ẹ̀yin lẹ́lẹ́bàá mi síta dẹ̀.
No, kì í ṣe pé mi ni mo lè síta. Ṣe rí understanding wà láyé àtijọ́. Ó mọ̀ pé mi ò like ẹ̀. Ẹni tó lọ fẹ́
Táwọn bá dẹ̀ enjoy ẹ̀, wọ́n máa lọ satisfy ara wọn ta.
Ẹ máa gbọ́, ṣẹlẹ̀ ẹni tí wọ́n fẹ́ lè mi. Ó dàbí kí wọ́n fẹ́ kán fẹ́ irú mi lé kí lorúkọ àǹtí tó máa ń wà yìí, queen àǹtí tó máa ń wá yìí, àǹtí Díọlá, kán fẹ́ irú mi, kán fẹ́ lé àǹtí Díọlá. Ṣé understand? Òun lẹni tó fẹ́ lé mi o. Àǹtí Dámilọ́lá, òun lẹni tí wọ́n fẹ́ lé mi, ẹni tí mi lè pè lórúkọ ni. Ó ti bímọ, ọmọ ẹ̀ gan-an ó ti ń bímọ, ẹni tó fẹ́ lé mi. So ìyẹn ò ṣe pé lílé síta. Tó bá jẹ́ lílé síta ni, normal obìnrin tó normal ló yẹ kó fẹ́, òun ló yẹ kó fẹ́ nà.
Ẹni yẹn wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni, wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ ni.
Ẹ mọ ọkùnrin ṣá, ìyẹn lè ń gbà pé ara wọn lè wà lọ́nà kẹ́yìn sọ pé tó ló ti mọ̀ pé máa sọ pé ẹ kúrò ẹ̀.
Tára ẹ bá wà lọ́nà, tó bá ní ó yá, kì í ṣe pé mi ò kì í gbà. Màá gbà tó pé mi ìfẹ́ kó lọ tà máa
Ok.
Ó wà nípò tọ́, mo wà nípò rọ́lé ni. Tó bá dé, tó bá ní ó yá, màá gbà. Kò tó mọ bó ṣe ń pet mi, ó máa bẹ̀ mí, ó máa bá mi sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ pé kinní yẹn náà mi ò ní enjoy ẹ̀, ó máa bá mi sọ̀rọ̀, ó máa pet mi, ó máa ṣe gbogbo ẹ̀ṣẹ̀ understand. A máa ní jẹ́ kó dùn ẹ́, ó máa mọ bó ṣe máa ṣe ẹ. Ó yẹ kẹ́ ti understand nǹkan tí mò ń sọ yẹn. So I understand ara wa, torí pé kí ni mi ìfẹ́ kó jáde, ó jẹ́ ká understand ara wa. Òun náà dẹ̀ ń complain, òun bá yàn sọ. But anytime tó bá ti dé tí mo mọ̀ pé yes, ṣe mọ̀ pé nọ́ọ̀sì lèmi, mo mọ̀ nǹkan tó lè bí time tó mú yẹn, tí ò bá ráàyè ṣe nǹkan tó lè bí lára ẹ̀ pọ̀, ó léwu, torí ẹ̀kan máa máa ró ni. Tí kinní yẹn bá ti gbé wọn, tó bá ti ready pé wọ́n fẹ́ rí obìnrin báyìí, tí wọ́n bá ráàyè àti rí obìnrin, ẹ̀pọ̀n wọn méjèèjì, tẹ bá ṣàkíyèsí, ẹ rí pé ẹ̀pọ̀n yẹn máa wú. Tó bá dẹ̀ ti wú yẹn, ó máa bẹ̀rẹ̀ sí ní ro wọ́n. Tó bá ti ń ro wọ́n, ó léwu. So for this, tèmi ti mọ yẹn, màá release ara mi fún un. Tèmi náà bá dẹ̀ dìde, màá dẹ̀ mọ nǹkan tí máa lò. Ìgbà míì, a máa advice àwa ní jẹ́ ká lò rí oríṣiríṣi cream. Tèmi náà mọ̀ gẹ́gẹ́ bí nurse, màá ló yá jẹ́ ká lò. Èmi náà tún máa help ara mi, ṣe understand? So kò wá ṣe ogun ní by force pọpọpọpọ, a máa kú tì á. No, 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 kò bá mi fa wàhálà mi lò. Problem ọkọ mi, ọtí ni, ọtí. Tẹ́ bá ti kí dẹ́ ṣe pé bóyá ó mu oúnjẹ, ó mu ó ṣe rádaràda, kó mu ọtí yó láti alẹ́ ni, ó máa wa mọ́tò, ó máa wà dámú kòkó ni láti alẹ́, ó máa wà dé amùkòkò ni. Kò ní kò kódà wọn ò ní complain pé kí ni máa yí ń wà, torí mẹkáníìkì ni. So àjọ understand ara wa. Ọ̀dà àwọn ni mo ṣe sọ pé woman yẹn, tóun àtọkọ ẹ̀, tó bá lè jẹ́ kóun àtọkọ ẹ̀ kí wọ́n jọ sit ara wọn down, wọ́n máa jọ understand ara wọn, wọ́n dẹ̀ máa jọ help ara wọn. Ṣebí kò ti release ni? Tó bá ti release, ó máa fílẹ̀ náà, ara ẹ̀ máa wálẹ̀. Ah, ìgbà mélòó lọkùnrin fi ń da tọwọ́ ẹ̀ lẹ̀?
Ah, mummy.
Wọ́n bá ti da tọwọ́ wọn lẹ̀ tán, ara wọn ẹ̀ bó tiẹ̀ pẹ́ gan.
Oṣù gbọ́n ló máa ń sáré sanwó lẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò lè lo one hour, queen, kò lè lo one hour.
Bẹ́ẹ̀ ni.
Àkọsọ́kùnrin tó lè lo one hour lórí obìnrin tí ò bá fẹ́ para ẹ̀, kò lè lo one hour náà. So tó bá dẹ̀ ti da tọwọ́ ẹ̀ lẹ̀ tán, kò sí ọgbọ́n, ó máa rẹ̀ ẹ́ ni. Ẹ bá ti ń gbé lómi ló máa rẹ̀. Ó da tọwọ́ ẹ̀ lẹ̀ náà ni. Tó bá ti dà á lẹ̀ tó ń parí, kí wàá ní ọkọ àti ìyàwó wọn máa try láti understand ara wọn. Mo ṣe ní mi enjoy sex mi ṣe, èmi fúnra mi gan máa help ara mi. Àìmọye cream tó máa júwe, máa lọ rà á láti lówó ẹ̀ lọ́wọ́, máa lọ rà á. Màá ní ó máa tọrọ, máa dùn èmi náà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, èèyàn help ọkùnrin, èèyàn help ọkọ tó gbéyàn sílé. Tí èèyàn bá ti ń complain irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìdílé òkè pẹ́ dàrú. Kódà kó jẹ́ pé nìyẹn gan bí friend èèyàn ni, kò ní pẹ́ sá fún un. A máa wọn ó lè máa dáná fún kó jẹ́ pé gbogbo nǹkan tó wù ú gẹ́gẹ́ bí obìnrin ló wà lára obìnrin yẹn. Tó bá ti kọ̀ọ̀ràn yẹn, ọkùnrin lè sá fún un pé ah, bó ṣe dáa tó, ibi tó kù sí náà ni ṣe ọ̀rá sáà. Bọ́ tí wọ́n obìnrin tó wàá fẹ́ kí irú ẹ̀ kó ṣẹlẹ̀, ìwọ ló máa mọgbọ́n tó máa dá sọ́rọ̀ ara ẹ̀, ìwọ ló máa mọgbọ́n tó máa dá sọ́rọ̀ ara ẹ̀ náà. Ah, àìmọye oògùn tó máa ń júwe, wọ́n á júwe tablet, wọ́n á júwe cream, wọ́n á júwe ẹ̀ òrí, ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lèmi náà máa ń try, torí pé kí ni, ó máa ń wù mí, but Ọlọ́run dẹ̀ máa ń bá mi ṣe time during the time. Wọ́n ti ń pe kinní kan ní vaginal insight tá ń lò ní for how wọ́n ló dá ń gbà kan. Nígbà tí mo ní mo fẹ́ bọ̀bọ̀ tí mo fẹ́ gbà tọkọ mi kú yẹn, mò ń lò ó, dẹ̀ help mi, ó help mi, mi feel pains yẹn lọ títí. So obìnrin yẹn ni kó òun gangan ni kó help ìdílé ẹ̀ láti ìdílé ẹ̀ mú. Ah, èjé ṣe bẹ́yàn lọ́kọ ẹ̀ ò lè ṣe rárá, ọkọ ẹ̀ ò lè ṣe, tó yẹ pé ìdákọ́lẹ̀ yọ ọkọ ẹ̀ lẹ́nu. Ó dẹ̀ ké gbàjarè síta, àwọn èèyàn, ó dẹ̀ help ọkọ ẹ̀, ọkọ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe. Ẹ ti mute àgbọ̀n kan tẹ̀ ń sọ òpùrẹ̀ sí ẹ tó máa yín mú.
Èyí tó lọ bá
Obìnrin yẹn ló máa mọ help rẹ̀.
Wà lórí
Ok, mo rò bọ́rọ̀ tá à ń sọ lọ́dà sí i. Ah, obìnrin yẹn ló máa help ara rẹ̀. Tó bá jẹ́ mi o, obìnrin yẹn ló máa help ara rẹ̀. Tó bá ti mọ̀ pé oníkan ṣe o, o máa ẹ tí ì ṣe pé wọ́n gan fúnra rẹ̀ ìgbéyàwó yẹn ti sú ẹ, Mo ti fẹ́ quit tẹ́lẹ̀. Tó bá ti mọ̀ pé already àti quit, obìnrin yẹn ló máa help ara rẹ̀. Ó túmọ̀ àwọn obìnrin bíi tiẹ̀, wọ́n máa ẹ̀ láì tiẹ̀.
Daddy ọ̀sẹ̀ gòkè kẹ́ wá ṣàlàyé àsọkùnrin. Daddy ọ̀sẹ̀ gòkè, my lord, ẹ gòkè ká sọkùnrin. Kó má dàbí àwọn obìnrin nìkan la kàn ń make judgment fún ara wa. Kẹ́ gbọ́ bá mi.
Ẹ má bínú ìjà rẹ̀, mo wà lórí, mo bọ́ ọmọ yẹn sọ̀rọ̀ ni mo ti dé padà. Mo yẹ ti dìde, mo tún sọ gíláàsì sí, ṣé mo máa rí comment mo pọ̀ báyìí? Ṣé ń lo gíláàsì bí afọ́jú ni, bí afọ́jú gbèdúgbè ni? Mo lọ sọ mo ní black lálẹ́.
Mọ́lẹ̀ dáadáa ni bí afọ́jú gbẹ̀rígbẹ̀, ojú yẹn á lè mọ́lẹ̀ dáadáa ni. Kò ṣe nǹkan kan ọ̀rẹ́ mi.
Ojú wọn mọ́lẹ̀. Wọ́n
Kékeré báyìí lójú yẹn máa mọ́lẹ̀.
Ojú dàbí glasses Prada ń bọ̀.
Ẹ stop ẹ náà.
Kí ni kí n stop? Ẹ lò gbogbo ní máa rí náà dáadáa.
Ẹ̀yin kọ́
Kí ni kí wọ́n
ọlọ́fi gíláàsì mi wé. Ọlọ́fi gíláàsì mi wé.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí báyìí Millions. Ẹ káàbọ̀ lẹ́sàn-án, ẹ jókòó kẹ́ ẹ jókòó. Olúwa ló mèrè ọkàn yín o. Kí lẹ fẹ́ mu? Ṣé Coke ni àbí Fanta àbí Maltina àti mílíkì àbí Jack Daniel àbí Scout? Èwo lẹ fẹ́ mu bá mi ń bẹ̀ o?
Òótọ́ dẹ̀ ni. Ó yẹ kí èmi gan lọ kí lọ mú já sẹ́nu. Kí lọ mú já sẹ́nu.
Kaná pè é fẹnu já.
Ẹnu já òkè. Mo mọ̀ pé mo ti ẹ̀wọ̀n kí mi mọ̀ pé mo ti dìde lẹ́ẹ̀kan. So mo fi gíláàsì.
Jíjẹ̀dí ti fẹ́ jẹ̀dí mi, mo fẹ́ fẹnu já yóyó bíi tàrálẹ̀. Mo fẹ́ má ti jẹun tán sí
Màá ní mi ò
Ok, wọ́n máa ṣé kòkòrò ni.
Ó ti kóró jù, mi láìkí ó ti kóró jù.
Kòkòrò yẹn gan ló dáa fára.
Ẹ mọ content ògógóró tó máa ń wà nù ẹ̀. Content ògógóró wà tó wà ní ó pọ̀ gan-an.
Ó ti kóró jù. Mi ìgbà tí mo mú àti
Kóró kankan nínú yóyó bìtà o.
Ta ló sọ fún yín?
Yóyó bìtà ni mo pé o, kò ń ṣe action bìtà o.
Kò sí ògógóró bẹ́ẹ̀.
Kò sí ògógóró kankan nú ẹ̀.
Tẹ́tí káwò.
Àní mo mú sẹ́, mo mú àwọn tí mo wà Nàìjíríà.
Ṣebí mo ra oníke ẹ̀, mo ń ra oníke ẹ̀, mo mọ oníke ẹ̀ láì ìgbà tó wọ́n ní mi rà mọ́. Kò sọ̀rọ̀ ògógóró kankan nú ẹ̀.
Ọ̀rẹ́ mi kan tí mo bá rà, ọ ní olóhùn
Bóyá action bìtà ni àǹtí Àríkẹ́ lérò pa àṣọ.
Wọ́n ní pé tí bá ní period rẹ̀, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, wọ́n ní tí ò bá ní period rẹ̀, kò sí ọmọ 42 years, wọ́n á sọ pé period òun six.
Yóyó bìtà.
Gbàgbọ́n wọn sọ pé ọkọ Nàìjíríà, wọ́n ní kí n bá ra lóye bìtà márùn-ún mo bá rà wọlé, kò rí period wá tó sí mu. Àwọn period yẹn máa
Ìgbà wọn ní kó bá mú ìgbà tí mo ra oníke yẹn tí mo mú, ó flush inú mi, mo yàgbẹ́. Àti bíjọ́ mẹ́ta tí mo ti mu sachet ń sinmi tí yàgbẹ́ kankan.
Àmọ̀rí kálẹ̀ mọ̀ ní ẹni yẹn kẹ́ ẹ ti bára flusher bọ̀.
Ló jẹ́
Flusher owó tó yóyó bí ta o. Ṣùgbọ́n tí period bá lọ, ó máa wá rí o.
Ẹ̀ẹ́n, ló jẹ́ flusher.
Ah. Sachet báyìí náà ni.
Flusher náà wà ní sachet yìí.
Bẹ́ẹ̀ ni.
Àkúrà má dẹ̀ lọ ra flusher bí. Màá kọ́ lẹ̀.
Kí ni òkè ó gbẹnu tán ni mo bá yàn Ẹ send ẹ̀ sí lórí
Flusher. Ó dà pé kìnìún ló kọ́kọ́ ń tà ń gbà kan.
Lórí WhatsApp mi tó bá dọ̀la.
Ó gbẹnu lọ́kẹ̀ àbí sẹ́nu ẹ̀ bò.
Ẹ̀hẹ́n, mo tún máa mú, mo máa mú sẹ́nu ẹ̀bù náà.
Flusher yẹn, tẹ bá ti dé ṣọ́ọ̀bù lọ́la, ẹ lè sí ní WhatsApp kí n send ẹ̀ sí. Ṣe gbọ́?
Màá rà fún yín lọ́la, màá yàn.
Ẹ send ẹ̀ sí WhatsApp kí n send ẹ̀ sí. Mi mọ. Mo fẹ́ kó máa dunnú bí òṣèré period mọ́.
Láì fi sẹ́nu ẹ̀bù yẹn, múrù náà fi ṣe.
Ẹni pé wẹ́ bímọ sí i jẹ́ kó máa
máa ya gbọdọ̀ tí ẹ̀ dànù.
Mo fẹ́ pé bí period ò ṣe wá gan kó máa dúró, kó mọ̀ kí wàhálà ni wọ́n ṣe period yẹn. Wàhálà gidi. Kò tó bá ṣe period.
Ọ̀yẹ́ ìjẹ́ yẹn kéré fún period láti lọ
Ẹ̀gbà tó ti bímọ mẹ́rin, tó bímọ mẹ́rin. Ṣe wá fún.
Ah.
Kí ni èjì ẹ̀ kí ìjọba wà?
Ẹ mọ nǹkan tó wà lẹ́yìn.
Nǹkan tó wà lẹ́yìn kí period lọ máa yí sí àmọ́ rí.
Ìgbà kí ló wà lẹ́yìn? Ṣé ń ṣiṣẹ́ period báyìí?
Ah, èmi ò ṣe, ṣùgbọ́n tẹ́ bá mọ nǹkan tí mo máa ń rà kí n tó mọ̀ ó pẹ́.
Ẹ̀ṣẹ́ yìí wà, iṣẹ́ yìí wà.
Bá ṣe freedom.
Rárá, mi wá bẹ̀ tó ní.
Ìsì ló máa ń ní láti fi ṣé òun ṣe mí ni ẹ̀wọ̀n tèmi ò ti ṣe mọ́.
Ẹwà bẹ́ẹ̀ ni àbọ̀rí tí ìfẹ́ bá mú mi.
Ìsì inú Wọ́n kò máa gbọ́ kò gbóná wọlé kan náà, inú yìí máa gbóná wá ní
Ẹ bá pàdé mi báyìí, àwọn àmà ṣe.
Àwọn máa gbó inú mi ní ṣé kò ṣe mí ni? So kí ló wà lẹ́yìn ẹ̀fọ́?
Ah, èmi ò ní jẹ́ o. Ah.
Lẹ́kan, Ṣeun, Ayọ̀, ṣé Gbẹ̀ngà tún wà ń bẹ̀? Gbẹ̀ngà, Tìjání, Àlàbá àti all of them. Only one ní ọmọ ọkọ 1/4. Since you have all these things, kí ló tún wá ká?